They always talk say when you grow, you take care of your parents. This one na abuse. I'm sorry.
This is
I
Correct.
abuse.
Shey the guy,
I said it.
A lot of Nigerian parents are on this part, abusing their children in the name of pé mo fẹ́ jẹun ọmọ.
Yes, so they are. They abuse their children. They
that's why they are supporting nonsense now.
Abuse.
That's why all of them, they are supporting rubbish, because all of them, they are like that.
Complete abuse.
At what age this guy, most of them talking, they have their children with them at home that has never even give them ₦1. In the likes of Yeye Kudi and the rest, shey their children, you don build house for Yeye Kudi for where in dey?
When that woman called Yeye Kudi name today, I was so happy. Ah, I was
Bukky don come out for Mama Mohbad again now. He come tell say
let it come out.
They will continue to come out.
that nonsense.
They're trying to do is to intimidate everybody. I like the way this woman has come out to speak. Let them continue to speak. Then Bukky will be tired. Then yesterday I saw one video where she was saying
And do you guys notice something? I'm sorry, dear. Do you guys notice something? Since the day Mama Mo comes out to start, giving them hot hots, they don't leave Wunmi for next more.
they've been destabilized.
Do you guys?
Now shame no let them do you turn oh. Now shame no let them oh, especially the women.
Mm.
They don't drop Wunmi for next small because Mama Mo don't come. She don't come for war front. Don't cover Wunmi.
And then we can't know now say Mama Mo na atawewe.
Say what you say.
The woman no care. You see the way she dey lay curses today.
I dey tell you.
No, you know why? She's just been giving them their respect, but obviously they don't have respect for themselves.
She don't tire. No, they don't push her to the wall.
Exactly.
Because these women, particularly women, I'm not saying support women, but I cannot support a woman who murders. No, but I have to find out what exactly is the problem. Even if you murdered somebody, let's know what happened. Because has been talking. Now, somebody has come out to say, these are the things that he did. Instead of you trying to use your head to reason and think properly, you are coming to say, oh, useless woman. Is it now she will talk? When she didn't talk, you said she didn't talk. Now she has spoken. You are still using that against her. What exactly do you want? That's why I always said they don't owe them any explanation. They are not Alobas. Leave them alone. So what I even do now, when I see them complaining, I say, leave them alone. Leave their Aloba family alone. You're not related to them. And I don't see, even that woman that talks from America, I think I'm beginning to think maybe she's hired or something, because I don't know what relationship does she have with Baba. Only God.
That lady is iron. She's not. I don't think she's normal.
I'm beginning to think she's hired.
That lady is not normal at all. No, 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 no. She's not normal.
The police suppose they send all of them. The police sef, eh?
She's bipolar.
Police suppose they send
That lady is bipolar.
Ab Abati, which lady?
come one by one.
Lady Harris or whatever her name is, she's bipolar. That one,
Yeah, shey that one na human being? You sef you dey
she's
You
My own be say make
bipolar.
cannot talk.
police dey why police no dey invite them since they be analysts.
Coco Coco Berry.
They won't.
You see the likes of Westo, the likes of the Ayat and all of them, they are working for Naira Marley. I'm confirming that to
Oh, yes.
Yeah, I know now.
you guys now.
I know now.
Yes.
Westo no spending before.
That's what I heard this evening.
Abati tó bá lọ sórí Instagram handle Westo lórí IG, Westo Adekunle kìíní kan ló lò.
I heard that they are all connected to Naira Marley.
Òun àti Spending wọn ti jọ follow àwọn tí pẹ́. Gbogbo eléyìí tó ṣe bí pé òun ò mọ Spending tó ń sọ pé káwọn èèyàn máa dáwó.
Because you can see why it was easy for them to divert from people who are actually the problem
Then even Jerome too.
They just distracted everybody.
to innocent people.
They just distracted everybody.
Yes, this is a paid, and you see, their lead has been blown.
Mhm.
You will see the way things will go on from now on. Even now, I was on Western's site yesterday when I heard him saying, when somebody was advising him to say, oh, be careful, they're talking about you. And he said he knows, he knows. He now said, when they weren't talking, then he now accused them and said, but I saw you on Papariano talking about. He said, no, that one started insulting Papariano. So in my mind, I was saying, can you see the confusion going on here now?
They don't they fight.
Even dem Cele sef, dem dey abuse Perkins now. Perkins wey be say na part of them. Say that one na eru now.
Yesterday, I had a good laugh. This one was saying, no, even you were. No, that was saying, me, God forbid this. That started insulting Papariano. I said, what's the problem here?
Nobody train Mo. Baba Mohbad didn't train Mo. Street made Mo. African television, get that into your skull. Baba Mohbad, you and Baba Mohbad wey you dey do àbòsí, alábòsí ẹ̀yin méjèèjì. Ọmọ ọlọ́mọ ṣiṣẹ́ owó ẹ̀yin méjèèjì.
Please, wetin concern you concern the family.
Two of you, you want to come and enjoy what that guy has laboured for.
Please, 419.
So Baba Mo did not tell you that Wait,
Yes, what
What surprises me,
I'm explaining to, I'm talking to African television because he's here.
I can see he's there.
So Baba Mo didn't tell you that Mo built that house for him.
Yeah.
Mo gave him a car. Mo bought land for him at Ekiti. Baba Mo didn't tell you that.
Do you think that he cares?
Hmm?
He wants his own money. He doesn't care.
Idiot. Now you can come out and be condemning his wife and his child. God punish you and your generation. But African television, all of you that gather together.
You know, my conclusion with the
Idiots.
Miss Vicky, let me even talk, sir.
African TV man, the African TV man and his gang,
I'm sorry, guys. This Mr. African TV, if you're still here, how are you as a human being, a grown-up human being with no shame at all, no iota of shame, no iota of conscience?
A failure.
In the search of justice, you want to dupe a man that has worked so hard, because you signing that contract with his father, which his father does not even have a right to. Legally, they are supposed to arrest the both of you. Because what if Mohbad already has a document somewhere that states that whatever he leaves behind belongs to his son? And you guys went and signed document without his knowledge or somebody or Wumi's knowledge.
That document is dead on arrival. It won't work.
You went and signed a contract 70, 75, 25.
Forget about them.
That should show you that you are a very, very stupid man. A very useless human being. A thief, that is what you are, thief. Nǹkan tí ò ṣiṣẹ́ fún, ọmọ ọlọ́mọ ṣiṣẹ́ from morning, àtàárọ̀ ọjọ́ ẹ̀, he worked so hard, faced a lot of struggles, and you came out from nowhere. From nowhere.
Talking about fighting for justice.
Talking about 75.
From justice, you go sign.
Surely, as you did what you did for Mohbad and Liam, what you did for Mohbad and Liam, they will do for your own children.
You know the funniest thing.
Yeah, right?
They will do it for your own children.
Ah, you know the funniest thing.
See, you know the funniest thing is that even
African TV,
You're a very useless man.
though you have an idea to, sorry, sorry, Coco Berry,
Olè, ọlọ́kànjúà, àgbàlagbà òṣì, alápámáṣiṣẹ́, ọ̀lẹ, olè
Leave
sorry, Coco Berry,
òṣì.
him.
can
Coco Berry, sorry. Even if you have an idea that you want to start a foundation or a program whereby you'll be helping people in the society that they will not be bringing one man to another man, blah blah.
African
You should have channeled your energy towards something else entirely. You understand? It should not be no
Kí ni àbá tí ń sọ? African TV tó lọ́mọ 26 tí ò tí ì ṣe DNA tiwọn. He will now want to be doing DNA for people.
whatever. Wait, tó bá fẹ́ ṣe DNA,
Àbí is he mad?
Ìjọ́kíjọ́ tó bá ṣe DNA, tó bá dìde pé òun fẹ́ ṣe DNA lórí àwọn ọmọ, ní agbára Ọlọ́run Elédùmarè tó wà lókè, gbogbo ẹ̀ ní every one of them will come out negative.
wait, wait, Miss Vicky, wait. Tó bá tẹ̀ fẹ́ ṣe DNA, tó bá fẹ́ ṣe DNA, kó má gbé
Amen.
Every one of them will come out negative. Ní ọgbà
Let me even see.
Amen.
bàbá ẹ̀ máa lọ hang ara ẹ̀ ní tó máa fi kú
as you accused Wunmi,
He
dànù.
as you
hung himself
Does
Problem
because he
he care?
nìyẹn náà.
doesn't care.
and called Liam a bastard, may your own children too be a bastard.
Abati, he does not care. It's
Màmá yẹn kó kú,
Ní agbára Ọlọ́run Elédùmarè tí ó wà lókè,
the same thing as Baba Mohbad. He does not care. He is
ẹ má yẹ kí bàbá yẹn
may your own children
not ready to take care of any children.
ẹ má yẹ kí bàbá yẹn kú, ẹ dúró, ẹ má yẹ kó
bastard, they will come out negative.
Ó máa kú náà ni.
kú, ẹ má yẹ kí bàbá yẹn kú kú depression dànù, ẹ dúró.
You dey feel sorry for her? No, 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 Abati.
Sister,
Àgbàlagbà òṣì.
If somebody can come out from nowhere and you
will you let me
Ah, ẹ má yẹ kí Mama Leslie ti sọ̀rọ̀ bí eléyìí o, torí tí Mama Leslie bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń sìn báyìí, a máa
have no no wait,
You know
lọ fáànù hours
Abati.
Gbogbo ọmọ ẹ pátápátá tí ó ní o bí wá sáré, gbogbo ọmọ ẹ pátápátá, gbogbo wọn ló máa padà wá sí negative tó bá ṣe DNA sí wọn lórí.
a sì ń lọ.
when I knew that the guy was a joker,
Kò sí èyí tó máa ní biologically nínú wọn, ẹ̀yin àgbàlagbà òṣì.
That man, see, when they wanted to start this foundation of a thing, I was there, okay.
when I knew my
I asked the man, I said, see, what you want to start now doesn't sound right to me. Every one of you are coming together in every corner to exploit the justice for Mohbad in the sense that you guys want to be funding what is not.
mm,
You guys want to be sympathetic to the whole nation, to everybody, so that they can keep pumping money into your useless ideas.
mm,
Now you say you want to go and look for Sam, whereby you got the best lawyer in Nigeria that is sitting on your case to help you guys to figure out what is really going to work for you. But because of what you want to eat, that is making your hair to turn upside down, and you are not thinking in the right direction.
let me tell you something.
You went at the back of everything, exploiting the whole Nigeria to contribute money for you.
When
I no, but I don't blame him so much because Nigerians are gullible.
yeah,
Because he
No, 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 no,
yes,
wears coats, he wears suits, say for picture.
no. No, you see, see, let me tell you the idea that this man came out with. The man came out to Nigerian to sympathize
With 10 million naira.
I said 10 million naira from African TV.
with him. Wait, African TV, African TV, Baba
From
When I saw that 10 million naira, in my mind I said, this one, Wunmi will give him 1 million first.
Mohbad. See, you see that African TV? African TV don't see Mugu now. You don't see Mugu. You don't see say Baba Mohbad now Mugu. So now I just don't use that.
Eh, na 419 man, oh. I know that man, oh. This don't be joke. Get him up here, Larry. I know that man. I grew up with him. I know that man.
You see?
Tell Miss Vicky, tell her make you bring your ass up here. I go shred him.
You wanna bring your house up here, African television?
I go shred him. I know that man.
Come on with your fucking dirty house, okay?
Tó bá bí da kó wọlé.
You got no shishi, you got no money, you got no shingbai.
Tó bá bí ẹ da African TV ìwọ wá sókè.
When they said
Tó bá bí ẹ
You got no shinkai.
when they said he has 10 million naira, and I looked at the video, I said this one has 10 million naira.
da ìwọ wá sókè. Tó ní ó ya wèrè ni. Àwa gan ya wèrè.
I said this one, Wunmi will give him money before he pays for the DNA.
African TV.
Larry, Larry Omodia, you got no shishi, you got no one naira, you got no shingbai, you wear concorshu, bata yahoo,
And
Or broke,
kóòtù from Shasu.
people were saying, oh, people were saying,
or broke nigga.
I beg.
and you know the gullible Nigerians, they were saying, oh, he has money. He's even offering 10 million.
Yes, now they come begin, they call her Baba, Baba African TV, Baba African TV.
I said, if you can look at, if I can get my chart, I said this one doesn't have a dime with 10 million naira.
No, now when they go viral, now the way that they call am page, when they call am Baba African TV, may God bless you, God bless you.
This one looks like somebody who needs help. Mm.
But I can say this face look
See,
Àwọn dìde.
familiar
you know wetin funny part we say, when Baba Mohbad came online, he was finding sympathy from Nigerians to know to gather money for him because people were moving, because people were giving fund to Liam, so he wanted that kind of sympathy as well.
Ah,
That's why he came up with that idea.
Only.
That man can lie, like he can really lie. He started with you see, if you that why most time, if you sit
You're supposed to know that that man is envious of his son.
Yes.
down and read the people the way they are talking, you know that some people, their life, the way their life be like, you know, see, they can never progress in life.
What's that?
No life.
at all, at all.
Okay, when you came out, there's nothing that comes into your mouth. I know you were talking about, oh, he was bullied. There was a time he used to come out. Baba Mohbad was not talking about Mohbad being stabbed. Mohbad being the power of God made him to exhume him.
He was not talking about justice.
He did not talk about pool of blood.
Hmm.
People have not even come into the scene to start the conspiracy with him.
Even oh,
Baba Mohbad was very fluent with the, I mean, Baba Mohbad was going in the line of him bullying, him doing all those kind of, the bullying, the all the bullshit that this guy faced before he died. That was where Baba was going through. Now, Baba now later changed from there. Baba moved to tẹ́ bá wo gbogbo nǹkan tí Promise ti ṣe, kò send 500,000 sí mi rí. Ẹ wo ilé tí Baba Superstar ń gbé sí, all these things, àwọn kan ló wà ń bẹ̀ tí wọ́n jẹ́ kí n ṣe.
hungry man.
He was looking for sympathy. The sympathy now turned his own brain. He now turned it against his own family because you are looking for sympathy.
He has always been against his family. Oh.
Yep.
And wait, wait, no, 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 wait, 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 wait.
Mohbad case is not. He has always been against. He's a very greedy and selfish human being.
Coco Berry, Coco Berry, Coco Berry. See, if you listen to Mama Mohbad's statement very well, there was no at any point they were keeping the enmity between themselves. They were friends. They were cool until this whole thing turned upside down.
No, no, Abati. Even at that time, even before now, sorry, even before now, they've been having problem with Baba. Baba, see, the only time Baba
They were having no Coco Berry. See, they were having problem with Baba.
is good with them is when they do what Baba wants.
Coco Berry, wait. Coco Berry, wait. Yeah, they were having problem with Baba, but at the end of the day, they were still doing what Baba was asking for. Yes or no?
Yes, now that's what I'm saying. He has always been a thing in their neck.
Yeah, they have always been there for him. But the sympathy Baba was looking for turned him into a liar, turned him into people.
Yeah.
I don't know. See,
That's what I'm trying to say. I said even before the issue of justice for Mohbad, Baba has always been a thorn in his family's neck. He always curses his children out, swear for them. If they go and meet their mother or does anything for their mother, he will start cursing them. He has always been jealous.
of Mama Mohbad. You get? He doesn't want her to have any relationship with those children. Eh? If they do anything for her, he will start complaining. He will start cursing them out. Eh? He was friends with Wunmi now. What happened? It wasn't not because of money. Money and placenta.
All these things, Coco Berry, all this thing was not coming out from Baba's mouth. All this thing was not coming out. But when the DNA matter now rise, Baba was now thinking that, oh, Liam is not my grandson. That is true. Mohbad never give birth to Liam for real. Oh, maybe Liam belongs to this person or that person.
But if you listen to if you listen very well to what Iya Mohbad said, she said even before this issue started, before Mo died, that yeah, this Baba Mohbad side Kukuruku, she has already come to her and said, Liam is not Mohbad's son, he's a bastard.
It started this conspiracy there.
You get, meaning they already know what is going to happen. They were already know, so they are trying to plant the seed of hatred in Mama Mohbad's heart towards Wunmi. The way they did Wunmi to Mama Mohbad, the way they turned Wunmi against Iya Mohbad. They want Iya Mohbad to go against Wunmi.
Was that, sorry, Coco Berry, was that when Mohbad was alive or after this whole issue?
Yes, when he was alive.
Yes now. Màmá sọ pé ó sọ fáwọn pé even ìyá Lọ́ládé gan ló wá sọ fáwọn. Ó ní ẹ ìyá ẹ̀ dẹ̀ ní bó ṣe ń ṣe nìyẹn, òun ló ń ṣe wọ́n tó ń gbà wọ́n, òun ló ń ṣe wọ́n tó ń gbà wọ́n, ìyá Lọ́ládé yẹn.
Iya Lolade, that's the side Kukuruku. I'm feeling, see, that's why I'm feeling that if they investigate this thing further, I'm telling you, this DNA issue came from Baba. I'm sure Baba paid someone to bring this issue up. DNA.
Maisi ni.
Why does he have money to
Oh, really?
Maisi ni, ṣebí ìyá Lọ́ládé àti Maisi ṣe bọ́ ń sọ̀rọ̀ àti stepmother.
Coco Berry, really? It's not true.
Yes, I'm sure. I can tell you that this man, the way if they investigate further, he's the one giving people, telling all his bloggers what to say, what to do, how to attack his family. He's the one telling them.
Baba has been toxic since he was born, before he's even start getting married, right? So Baba has been toxic since he was born, and he plans ahead his own evil, even against his own children.
Even Adura, when Adura was a baby, he called Adura a bastard. He said if Adura is not a bastard, Adura is his child. That if Adura becomes 1 year old, he will not die. But if he's a bastard, he will die. So now take that statement to what this useless boy that was causing Liam. That if Liam is if it's because of Liam that they killed Mohbad, that Liam will Ota Liam only 1 year, he will die before 1 year. The same statement. So somebody should come and prove me wrong that Baba did not is not the one telling people, all his bloggers.
He's the one saying it, saying, ah, níbi tí mo ti wá, that is the way he will say it to them. Don't worry, I am a pastor. This man is born evil, I'm telling you. Honestly, honestly. At the end of the day, like, I will always continue saying, Baba Mohbad, just see, you are going to go to jail. And I'm so sorry.
I'm telling you.
You actually put that family in a situation where they don't want to. They've covered you enough throughout all their lives. That the one thing we will not allow you to do is to kill Wunmi, kill Adura, kill Liam, or kill Mohbad's mom.
He's an
Enough is enough.
ungrateful father. You know this kind of father, no matter how much you try to please them, they will never see it that you've done enough. He's a very selfish, self-centered, and very ungrateful father. I'm not supposed to even call him father because kò hùwà bàbá.
He's selfish.
I don't know why God no dey even look heart of human being before he give them children, because this kind of human being is not supposed to reprocreate.
And
He doesn't deserve any seed.
Baba, in case you hear this again, where your bloggers are cropping it or whatever, can I honestly tell you that you only donate one sperm, two sperm, three sperm?
Ìyá tó gbé ọmọ, the woman that carried Mohbad, that her bones, her flesh, her veins, her blood, the water in her system, created, worked every seconds for 9 months, created that boy.
You did not do anything. And I think those children have paid enough.
Tó tún wá lórí lẹ wá ń bú kiri.
So Baba has been planning the game of DNA before Mohbad died.
They have paid enough.
Yes, I'm telling you.
I'm telling you.
Ah, ẹ dúró o, if Baba has been planning the game,
You know what about it?
Apati, did you not reverse the whole story now when Mohbad's mom spoke?
You should have done the reversal thing.
He said Kukuruku was the one that started with the DNA issue, that Liam was a bastard.
And she was the one that started it and started showing us where they were going to bury Mohbad. The reason why they were
See,
Òun ló pa ló pẹ́ ẹ wo bí tíyàwó ẹ̀
going to bury Mohbad. Nobody knows
let us
ti sọ pé,
about it.
really dig into Baba Mohbad's action towards the death of Mohbad. The man has a hand.
you know what? I can assure you that I'm sorry to cut you off.
Ó ní ọwọ́ nínú ikú ọmọ yẹn sẹ́ẹ̀.
I can assure you guys that if the DNA issue did not come online, on internet, he will still use that Liam. He's not sure Liam is his grandson. He will still use it against Wunmi in their family, just to take everything from her. He will still use it, even if he didn't come out to accuse her.
Baba Mohbad mọ̀ nǹkan tó ṣe Mohbad sẹ́ Ọlọ́run.
He will still use it against her within their family.
Baba Mohbad mọ orúkọ tó pa Mohbad. He know.
Very sure.
Tí ò bá mọ̀ nǹkan tó pa, kí ló ń jump káàkiri fún? Òun ló lọ bá blogger Ghana. Blogger Ghana méjì ló ti lọ bá.
Ẹni tó ń ṣe nǹkan burúkú ló máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa fẹ́ clear her off gbogbo nǹkan.
Òun ní nà ó ti lọ bá Oríyọmí, ó ti lọ bá Jesse.
You really want to clear yourself out of all your messes, all your bullshit.
Ah ah, it's just too much. Kí ló ṣẹlẹ̀?
Because you moving from one place to another place, it means that there is something behind that you are trying to hide away from people, to push out people that they are the wrong.
There's something he's hiding. And thank God, Ọlọ́run ló push ẹ̀ síta káwa lè rí evidence, because tí case bá máa bẹ̀rẹ̀ ní court, tí táwọn ọmọ bá máa ṣí case lẹ̀ fún báyìí tí a ta ó ló ṣe máa ó máa ẹ̀wọ̀n ló máa fi lò gbà tó ṣe wà yẹn.
That man will go to jail. Ẹ gbà bí mo ṣe sọ fún yín yẹn. That man, you guys should just wait, let this court case start. Ṣebí court ò tí bẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ dúró kó bẹ̀rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀, tí màá yẹn ò bá lọ sẹ́wọ̀n, even if for one day, kẹ́ni pé irọ́ mọ̀ pa.
Ó tún sọ fún Prime Boy pé kó sá lọ. Ah ah.
Àní bàbá yẹn, that man has tampered with evidence.
Ẹ mọ̀ bóyá Prime Boy gan ti padà lọ jẹ́wọ́, ẹ mọ̀ bóyá ó ti padà jẹ́wọ́ ní kinní pé bàbá ti ní kò ń sá lọ.
He has tampered with evidence. Gbogbo nǹkan tó ń sọ gan-an, gbogbo nǹkan tó sọ kò, like they are not together.
Can you imagine that man kept quiet when they made Prime Boy wanted?
But that funniest thing,
Nobody knew he was the one that told Prime Boy to run away. Oh. And quiet.
Àwa ti gbọ́ tipẹ́,
when he heard that Mohbad died, wọ́n ní ikú owó ló pa
a ti gbọ́ tipẹ́.
Kò ṣe ní sọ fún Prime Boy kókó run away ìgbà tẹ́ pé gbogbo ẹ̀ ló fẹ́, ó fẹ́ ti gbogbo ẹ̀ sí Wùnmí lẹ.
Mohbad.
You don already get victim wey him go victimize.
Ó tún parọ́ pé kádùúrà sọ pé òun kọ́ lòún ṣe Indomie.
Can you now ask him now? This is one of the reasons that he's going to go to jail. You remember he removed the body from the crime scene, right?
Ẹ máa wò ó.
Now, why would you tell a friend that fought your son a night prior, tell him to run away? What did Prime Boy, or what is his name called? What did he do that you know?
And he even said that Sam Larry didn't do anything to him o. They are not the cause of his death o. Ọkọ̀ for àgbà like can you imagine that statement?
Yeah, they were training him. But the question now is, he's out now. We now know that Baba Mohbad now told Prime Boy to run away. For what reason? That is the question.
Àbí? Did you see?
Òun la bí ẹ̀yin
Ẹ rí pé kò wá, ẹ rí pé plan work ni, kò wá coincident rárá rárá.
Why
Bàbá gan ti ready pé kó pe òun pọ́mọ yẹn ti kú.
people will not understand why police retained Prime Boy. They might not understand it now until we get to the criminal court. People will not understand why is Prime Boy retained? Why did Baba Mohbad told him to run away? There must be something that they know we don't know that Prime Boy did or was said amongst the group that can't be said in the public. Baba Mohbad, kí ló dé tẹ́ ní kí Prime Boy sá lọ, kí ló fún wọn?
You guys should just wait when the court case start. Ẹ máa rí bó ṣe àwọn lawyers máa drill bàbá yẹn. Ṣé ní gbogbo bloggers tó ń sá lọ tó ń lọ bá.
Mo ti sọ fún gbogbo yín tipẹ́.
Bloggers will not be there to save him. By the time the lawyers begin to drill him in, they will not be there.
Prime Boy, Spendi, with my daddy, life mi was splendid.
Ẹ máa ṣẹ̀wọ̀n.
Àwọn mẹ́ta ló end life Mohbad.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mo ti sọ gbogbo kíní fún yín tipẹ́, ẹ fẹ́ dá mi lóhùn.
Ṣé ó tún wá coincidence? Ọjọ́ tí Prime Boy kọ́kọ́ ṣe interview, ó ní, "And I want to carry my bag because my passport was inside my bag." Ó ṣe jẹ́ pé passport nìkan ni Prime Boy rí sọ nínú gbogbo báàgì tó gbé. Ó tiẹ̀ yẹ tẹ̀ kọ́kọ́ ti kó bá rẹ̀ ná.
He hung around that area and he asked somebody to go and pick up the bag. Then that time that he said he hung around, right? Remember, that was the time the nurse was coming. People do not understand how criminal investigation happens. But the only question I want to ask, because I'm concerned, Baba Mohbad, why did you ask Prime Boy to run away? That is
Ká dáhùn ní kóòtù, ẹ má worry, gbogbo ẹ̀ lẹ máa rí.
Ẹ má worry.
wàá fẹ́ náà wà ló máa ṣẹ̀wọ̀n wàá tún mọ́mí sí.
Ẹ nídìí láti. Àní gbogbo yín ṣe bí òun mọ
Wọ́n ti ra mọ́tò fún bàbá o, àwọn ará US wọ́n ra SUV fún bàbá.
ṣùgbọ́n kò mọ ọ̀rọ̀ sọ. Òun mọ interview grant. Sori everything he said, they will use it against him in court.
Gbogbo nǹkan tí ó sọ, they will use it against him. Ṣe he will be the only one in that court among all his cohorts. He will be the only one in that court. Nobody will be there to save him.
I'm telling you.
Àwọn lawyer from left and right tó bá ń grill wèrè kúrò lára ẹ̀, wo ìgbà yẹn lórí ẹ̀ máa straight, tó o bá ṣẹ̀wọ̀n á kú díẹ̀.
Again, the question is, why is it that all against all the family member that knew and were close with Mohbad, right? Baba nìkan ló sòótọ́. Is that not a convenient and comfortable lie?
Ọmọ ti tiẹ̀ gan-an tó fokó ẹ̀bí kò sóòótọ́.
And the funniest thing, why is the whole family against him in the first place?
Gbàtọ́ tí mo ń pèèyàn rádaràda ni alátẹnujẹ bàbá òṣì. Bàbá gbé mi síta.
Tí bàbá yẹn bá ti máa fi ètò gbogbo àwọn tó ń tì lẹ́yìn, wọ́n máa sá lọ gbẹ̀yìn ni o. They will run away.
Ah ah, irú greedy father wo nìyẹn?
Wọn
Ọmọ ẹ̀ kọ́lé fún ẹ, ó ra mọ́tò fún ẹ, ó ra ilẹ̀ fún ẹ.
lẹ́yà ní gbogbo wọn máa ṣe last last.
Kò dẹ̀ tí òun gógó tó ṣiṣẹ́ owó gan kò ra ilẹ̀ fúnra ẹ̀, kò ì kọ́lé fúnra ra ẹ̀, kò ṣe kankan fún ìyàwó ẹ̀ báyìí. Ah ah,
Àní my own father dey tell me say, my own papa go tell me say, tí o bá when I started working, my father said, kọ́kọ́ kọ́ ilé, ra ilẹ̀ kó kọ́ ilé fún ara ẹ̀ ná.
You are not turning into a slave into the
That is how a reasonable father think. They will want, and there's this adage in Yoruba. They said, it goes like, tí o bá bẹ̀rẹ̀ sí ní owó, o máa kọ́kọ́ tọ́jú ara ẹ̀ kó tó rántí àwọn òbí tó bí ẹ. Wàá ti kọ́kọ́ ṣe, I don't know if you guys understand what I'm trying to say. Wàá ti kọ́kọ́ ṣe mẹ́wàá fún rẹ ná before you start thinking about other people. You get? Owó yẹn á ti hàn lára ẹ kó tó máa rántí àwọn ẹlòmíì. So báwo ni
Ẹ má dá wọn lóhùn.
because parents are mostly proud of their children' achievements, isn't it?
bàbá yìí eléyìí tún bá ọmọ ọmọ ẹ̀ ìyá Mohbad sọ náà pé báwo ni pé báwo, what kind of a father are you? Òun bá ìyàwó ẹ̀, òun bá mi jà, òun bá ìyàwó ọmọ ẹ̀ jà, òun bá ọmọ ẹ̀ jà, ó tún bá ọmọ ọmọ ẹ̀ jà torí kíni? Because of material things. And you people are calling that man a father. Ẹni tó yẹ kó mú níta báyìí, kọ́kọ́ ṣí sí òwò, kọ́ na títí ẹ̀ bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ kú.
And I will tell you àwọn people yìí from the beginning, ojú lásán kan ló fi ń ṣe. Now you want to come and lie pé torí o lọ pastoral school for one year, right, that you are a pastor, but you are pure evil.
Mm.
Baba Mohbad, you are pure evil. You understand? Nítorí gbogbo bí tó ti máa ń tojú bọ̀ létíkìtì yẹn, ìran àwọn Bukky Jesse, ẹ̀yin apààyàn jẹ́. You understand? Ẹ ní àwọn tó ń ṣoògùn kà fún yín, gbogbo wọn máa dẹ̀yìn lẹ́yìn yín, Baba Mohbad. I will tell you this for free. Those people now hearing what you've done now, right? Wọ́n máa change oògùn yẹn fún ẹ, wọ́n máa sọ gbogbo ẹ̀ dómi 'cause you are wicked. They know that nǹkan tó ṣe kò dáa. Let me tell you, kò sẹ́ni tó, nobody knows no Mohbad, but the way this thing is going, those people that gave you the strength and the power to be doing what you're doing to your family over, they will now say enough is enough. Simple as. Simple as. So gbogbo oògùn tó rò bó gbójúlé, èyí tó lọ rì mọ́lẹ̀, èyí tó ti fi kàn wọ́n is going to stop. They
Gbogbo wọn ló máa gbogbo wọn pátápátá ló máa tú àṣírí bàbá síta.
Àbí náà.
Gbogbo nǹkan tí bàbá sọ fún wọn pé kó ṣe, ẹ máa wò ó, ó máa dójú ẹ̀.
lọ kọ́ sílẹ̀ and those ones are ó ti gun kiri kọjá ewé.
Ẹ mọ̀
I will tell you this for free. Yeah? Ó ti gun kiri kọjá ewé. What you have done is wrong because the woman wasn't speaking. Everybody was appeasing you. You are not God. You took your son's life. Even if you tó bá ṣe pé kì í ṣe pé ẹ̀yin lẹ fọ̀bẹ sí lọ́rùn, right? The way that guy was raised, the way he died, nobody said that.
Ó fi pressure pọ̀ ọmọ ọlọ́mọ dànù.
So all these people giving you ogun.
Nǹkan tó lè ṣe fúnra ẹ̀, ó fẹ́ kọ́mọ yẹn ṣe fún un. Ṣé òun ìgbà tóun wà ní 26 years ní èjì Mohbad, mélòó ló ṣe fún bàbá títí ẹ̀ tóbi?
Àní gbogbo wọn tó ń pariwo.
Bàbá òṣì, bàbá ọ̀lẹ, alápá má ṣiṣẹ́, olòṣì, àgbàlagbà.
Ẹ máa gbọ́ the likes of àwọn tọ́jọ wà Bella, small doctor, gbogbo wọn. Àwọn mélòó ló ti kọ́lé fún dádì wọn àbí tó ra mọ́tò fún dádì wọn tẹ́ ẹ rí? Àwọn ọmọ ọlọ́mọ tó yẹ pé wọ́n sì ń struggle ní industry.
Ó fẹ́ ọmọ yẹn pa. Ẹ mọ
Ah ah.
ẹ gbọ́n nǹkan tí ìyá Mohbad sọ ni, like ó wá bá, so he knows how to go and meet Iya Mohbad. He went and meet Iya Mohbad and be asking her to talk to Mohbad that he wants Mohbad to buy him a car, he wants Mohbad to build him a church, he wants Mohbad to buy him a la. Kí ló dé? Kí ló dé? Wọn ní bàbá lọmọ yẹn ní ẹ ní bàbá ni. Ah! Ẹni ẹlẹ́ni tó ti fẹ́yàwó, tó ti bímọ, ó tiẹ̀ rò ń pé, ah, ọmọ mi ò ṣe nǹkan báyìí báyìí, nǹkan tèmi ò lè ṣe fún ẹ as a father, make sure that you do it for your own son.
O ò sọ ò pé ọmọ ẹ kó pé jókòó kó sọ̀rọ̀ as father to son, kó advice ẹ on how to build a generational wealth for himself.
Má dá wọn lóhùn.
Olè ọlọ́kọ̀ọ́júà ìyẹn ló ń bẹ ẹ jà kiri. Kọ́mọ ṣe lé kó ṣe gbá kó ṣàwòyí tí wọ́n gangan ò lè ṣe fún àwọn òbí tó bí ẹ ní ọmọ. O ò ṣe half wọn kọ́tẹ̀ ẹ̀. O fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ sí depression, àbí ó tiẹ̀ ti kú sí depression, hypertension.
Build a church.
Olè ọ̀lẹ àgbàlagbà.
Mohbad will build a church and some people will go there and pray. Did you not see? Nǹkan tí Naija fi bàjẹ́ tó fi ń bàjẹ́ nìyẹn, because this man tó bá build the church náà, right? Àwọn wo ló máa lọ bẹ̀ lọ máa gbàdúrà? Àwọn wo ló máa lọ máa forí balẹ̀? Kí ló fi pinlẹ̀ sẹ̀? Omi àti ẹ̀já ara ọmú ẹ̀ ló fi pinlẹ̀ sẹ̀.
Exactly. Ibi tí màá yẹn tún bàjẹ́ ibi tí màá yẹn tún bàjẹ́ dé, ibi tí màá yẹn tún bàjẹ́ dé, ó tún fẹ́ sin òkú ọmọ ẹ̀ níbi tó ti fẹ́ kọ́ church sí o.
Ẹ dẹ̀ lọ síbẹ̀, ẹ lọ máa gbàdúrà. What I'm saying to you.
Ibẹ̀ ló fẹ́ sin, ó fẹ́ lo ògùn ọmọ ẹ̀ even after the boy's death. Ó tún fẹ́ lo ògùn ọmọ yẹn. Ṣé ni pé má nìyẹn bàjẹ́ gan ṣá?
Nǹkan tí mò ń sọ
Ṣé wọn lágbàlagbà ní family wọn kọ́ bá má nìyẹn sọ̀rọ̀ ni? Má nìyẹn bàjẹ́ o.
Somebody asked that question. What I'm saying now is, torí sometimes sábà kàn sọ̀rọ̀ wí, èmi máa ń sọ̀rọ̀, mo máa ń fẹ́ wo ìjìnlẹ̀ ọ̀rọ̀. Tọ́ bá léèyàn fi èèyàn ṣògùn owó, ẹ jọ, kí ni bàbá Mohbad fi Mohbad ṣe? Ṣó gbé gbálẹ̀ lórí?
Kó gbé body ẹ̀ kó lọ fi ṣoògùn owó.
Kí ló fi ṣe é sìn?
Bàbá Gbàtọ́ ẹ pé owó ló ń lé kiri, kò jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ jayé gbádùn.
Torí pé gbogbo nǹkan tọ́mọ yẹn ṣiṣẹ́ fún bàbá ẹ̀ ló fi sìn, ṣùgbọ́n bàbá yẹn discard ẹ̀ nígbà tó kú. Kò respect
That boy slaved for him. He slaved for him. That boy slaved for him.
Right from childhood.
Ó lu ọmọ yẹn.
Ilẹ̀ Yorùbá tó máa ń fi èèyàn ṣoògùn owó, nǹkan tí bàbá Mohbad ṣe nìyẹn. Kò
Bàbá yẹn ó mú ìyá àwọn ọmọ yẹn sìn, ó tún mú àwọn ọmọ gan sìn. Eléyìí tó rí pé ó wúlò nu wọn, ó mú ìyẹn sọ́dọ̀, ó wá mú sí kó máa kan kóló kiri, kó máa fi bọ́ wọn nínú ilé.
Ẹ mọ̀ pé nígbà tí ìyá Mohbad ní oyún Mohbad, wọ́n ti sọ fún pé ọmọ ológo ni Mohbad, nítorí ẹ̀ ni kò ṣe fi Mohbad lẹ̀ fún ìyá ẹ̀ lọ.
Ọmọ máa ó máa ah ah
Everything he planned it. That man is a narcissist. Everything he planned it because they already told him that Mohbad is going to be a gracious child.
Too much.
He knew.
Yorùbá táwọn Yorùbá gbọ́ dáadáa ni kẹ́ ẹ sọ fún wọn kọ́ lè understand nǹkan tá à ń sọ.
He planned everything.
Ta ló wọ́n máa ṣẹ̀ṣẹ̀ lọ́ máa ṣí dictionary pé narcissist. We know he is a narcissist. He is ó mọ nǹkan tó ṣẹ́wó, nǹkan tó fi ìyá Mohbad ṣe.
Ìyá yẹn ń ṣiṣẹ́ láàárọ̀ títí di ìrọ̀lẹ́, á ṣiṣẹ́, wàá gbowó lọ́wọ́ ẹ̀. You are very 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 useless man to the core. Kò yẹ kí anybody, kò yẹ kí obìnrin kankan gbàdúrà pé kó ní irú ẹ̀ as a husband.
And pastor pàápàá gangan, which pastor ló ń lọ fún training fún one year? Majority of the pastor that goes to Bible school go for 3 or 4 years.
Ah, mummy, na ẹ jẹ́ àwọn C&S 1 year ni wọ́n wá lọ sí orílẹ̀ gbọ́n, wá lọ gbọ̀pá ńbẹ̀.
Ó lè ó ti mọ̀ pé pastor
Tó bá ti gbọ̀pá báyìí, wọ́n ti di wòlíì nìyẹn.
Really?
Yes, ṣebí church tí mò ń lọ ni. Òun ni mo ṣe sọ fún un pé olòṣì ni wọ́n. Àwọn míì tẹ́ pé babaláwo náà ṣe tẹ́lẹ̀. Tó bá ti lọ sí church theology school yẹn báyìí, wọ́n wá lọ sórí ilé gbọ́n lọ́nà kínní ní. Tó bá ti lọ sọ́nà lọ́rin, tó bá ti gbọ̀pá báyìí, wọ́n ti di wòlíì, wòlíì fake. Wọn ò ríran o, wọn ò ríran wọn bó ṣe wọn ẹ.
Ẹni tẹ́ bá lọ sí church bàbá Mohbad, ẹ yá lọ ṣe DNA test lórí àwọn ọmọ yín, torí ó ṣọ̀ mí dá ìdí pé bàbá yẹn ti lá píopío ìyàwó yín. Bàbá tẹ́ pé okú ẹpọ̀n kò ń dúró síbì kan. Àwọn ẹlẹ́pọ̀n souvenir.
Ṣèbọ̀rọ̀ màmá lẹ sì gbọ́ tí Wùmí bá máa bọ́ta sọ̀rọ̀ ńkọ́? Ẹ tí ẹ mọ̀ pé òun àti bàbá close dáadáa tẹ́lẹ̀, tí ẹ bá sì máa bọ́ta sọ̀rọ̀, á sọ wíníwíní ọ̀rọ̀ kan tó ti fojú ọkọ ẹ̀ rí.
It was not, it wasn't. Ṣé mo pé you see there is something that your spirit will gel with. Something is wrong with that man. Ká má tiẹ̀ sọ pé mental health ẹ̀ ò straight. Ẹni tó ti ń abuse ìyàwó ẹ̀ láti ìgbà tó ti ń bí ọmọ fúnra wọn, ó dẹ̀ ṣe ń abuse ẹ̀, ó wá transfer aggression yẹn. He transferred that aggression to the children. I can't believe people allow this kind of thing to work. But then Nigerians ò ní jẹ́ káwọn èèyàn mọ ibi tó yẹ kán lọ. By ó yẹ kí
Àwọn Èkìtì ti sọ fún pé kó gbé Mohbad wá sílé, kó wá sí níbi tó ti ń sin àwọn celebrities wọn ní Èkìtì. Ó ló ṣe ààrẹ gbàtẹ́ pé owó olè ló ń bá
organization Naija kan lọ arrest bàbá yìí kan ṣe another case before kan tó finish case eléyìí.
Nigerians don't like òótọ́. Irọ́ yẹn gangan ló máa ń like. Nǹkan burúkú, ìwà ìbàjẹ́, panṣágà, èṣù, àwọn
Ṣèbọn ti sọ fún kó gbé wá sẹ́kìtì, kó wá sí sí tó ti ń sin àwọn celebrities lẹ́kìtì. Ó lè bàbá ọlọ́kànjúà ìyẹn ìgbà tó ti mọ̀ tó bá ṣe bẹ́ẹ̀, òun ò ní rówó kó jọ mọ́.
Useless.
Wọ́n ní ọba ìlú yẹn sọ pé kó gbọ́mọ yẹn wá kí wọ́n lọ ṣe nǹkan tó máa ń ṣe nílùú yẹn kọ́ ọmọ kú tó pa. Bàbá yìí sáré lọ sí ọmọ.
Ẹ kọ́ ro ìgbà tó mọ̀ pé òun ló pa ọmọ òun kò ní fi ilẹ̀.
Ọlọ́pàá ló sì kọ burúkú fọ́mọ yẹn.
Ah. Ẹ̀hẹ́n, so you see what I'm saying pé why tí bàbá ní kí Prime Boy sá lọ, kí ló fún Prime Boy?
Ló pọ̀ mọ́ ẹ̀ náà.
Nítorí pé ó believe pé ìyá Mohbad o, ó ti ń look, ó ti wà pẹ̀lú Mohbad, Mohbad wà bẹ́ẹ̀ o. Kí ló fún Prime Boy? Kí ló jọ plan? Why would you say ẹni tó jẹ́ pé best friend
Ó jẹ bàbá ṣó mọ̀ pé Mo sọ pé mi ò fẹ́ ṣépè mọ́, bọ̀ tí bá gbé ẹ ṣépè ní àárọ̀ yìí, tí bá ta ẹ ní àṣẹ níbi tó bá wà yẹn, àṣẹ yẹn máa mú ẹ ní kó ṣọ́ra
run away?
Àwọn Set jù sí ni.
ẹ. Ó jẹ bàbá, kó ṣọ́ ara ẹ gidi gan.
Àwọn tó máa Tó máa mú ọmọ tiwọn náà tó máa ṣe ayé ẹ̀ báṣubàṣu.
Ó jẹ bàbá olòṣì, ṣé wọ́n ti kọ́lé fún daddy ẹ̀? Kí ni èjì ẹ̀? Ṣó ti ralẹ̀ fún daddy? Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tó fi ń ṣépè fọmọ yìí. Kí ló ti ṣe fún bàbá ẹ̀, olòṣì? Torí gbogbo yín náà, ọjọ́ yẹn mú fóònù ẹni ẹ̀rí lé celebrity, ẹ̀rí lé daddy celebrity. Ẹ̀yin ọmọ òfò tẹ́ pé gbogbo yín tẹ́ kóra yín jọ yẹn, ta ló ti kọ́lé sí fún bàbá yín nínú gbogbo yín? Ta ló ra ilẹ̀ fún bàbá yín?
Gbogbo yín ẹ̀ rí Fún bàbá ẹ̀ ni bàbá yẹn ò sọ̀rọ̀.
Òun ló kọ́.
Ó bá wọn girlfriend.
Òun ló kọ́ ilé yẹn.
Ó wá ń bú ọmọ yẹn pé ọmọ yẹn ò ṣe anything fún òun.
Mummy, ẹ ní sùúrù, two bedroom flat ló wà mẹ́, ó fi kan rent tó ń gbowó ẹ̀, òun dẹ̀ gbé ibì kan, ó dẹ̀ tún ti ra ilẹ̀ fún sí Èkìtì, ó tún rà míì fún, ó tún gbà yẹn, ó fi ṣe church, ó tún ra mọ́tò fún. Kí ló tún fẹ́?
Àní ó yẹ kán mú bàbá yẹn kán máa nà án pàǹṣán ní títì ni. Ah, Olúwa o, Olúwa o, bí bó ṣe ń tarí tó, bó ṣe ń tarí lára tó. How can a father behave like this?
Ẹ máa gbọ́, Mohbad ti kówó fún daddy ẹ̀ rí kó bá òun. Ẹ máa gbọ́, Mohbad ti kówó fún daddy ẹ̀ rí.
Àwọn ọmọ tó kú tó yẹ pé wọn ò ṣe anything fún bàbá wọn ni, ṣé àwọn yẹn bọ́ síta wọ́n ń bú ọmọ wọn ni?
Ah, ah. Àní iṣẹ́ ẹ gbọ́, ṣe rí ọ̀rọ̀ pé mummy Wùmí bá mú ra ilẹ̀ yẹn, Mohbad ti kówó fún daddy ẹ̀ rí kó bá wọn fi ra ilẹ̀, bàbá dẹ̀ náwó jẹ.
Ó ti
Bàbá ná owó yẹn.
Ẹ wò ó pé pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ pọ́mọ yìí ṣe fún yín, ẹ dẹ̀ sáré lọ sin ọmọ yẹn bí ajá. Ọmọ yẹn tó yẹ kó jẹ́ pé gbogbo flower alẹ́ ayé yìí ló yẹ kẹ́ ẹ dàbò, ó yẹ kẹ́ ẹ ní káyé gbà yín kó bá yín sín ọmọ ológo, ọmọ tó dára.
Ẹ̀yin ẹ̀ ń sọ̀rọ̀ bá àní bàbá ò ní bàbá wà ungrateful, ẹ̀dẹ̀ ní kọ́ à ń sọ fún yín pé èèyàn wà ungrateful. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀?
Ẹ wá náà kọ́ ọmọ yín nífun lọ, bàbá ẹ̀yin gba 200,000 owó oúnjẹ every month. Ẹ tún wá náà kó nífun lọ.
Ṣe rí 200,000 every month, a máa dúpẹ́ fẹ́lẹ̀ dànù ni.
Ẹni pé olórí burúkú ni yín sà.
A máa gbàdúrà fún mi lọ́sẹ̀ẹ̀sẹ̀, every second ló máa fàdúrà bà tèmi jẹ́.
Àwọn ọmọ ọ̀ràn kíran tó wà nù ayé.
200 ní Nigeria society, ní economy tá wà ń sìn, kò tẹ̀ ẹ́ ṣe Nigeria nìkan, everywhere worldwide, everywhere is bad economically. Orí ẹni tó ń gbé 200,000 fún ẹ lóṣooṣù, ò dúpẹ́. Mélòó gan-an ni Mohbad ṣe fún gbogbo owó tó yẹ kí Mohbad fi tọ́jú ara ẹ̀, tó yẹ kó fi ṣe nǹkan fún ara ẹ̀, ló ti kó fún bàbá yẹn ṣá o. Ó ti kó fún bàbá yẹn gbà tó yẹ pé bàbá ò fẹ́ kó gbádùn.
Ah, bàbá Mohbad yìí tẹ́ ṣe yìí ò dáa o. Tẹ́ bá tiẹ̀ wá sọ pé nǹkan lẹ bí Mohbad, èyí tẹ́ ṣe yìí ò dáa. Èèyàn ẹlẹ́ran ara ni Mohbad.
Ah, èmi ti mọ̀ pé wèrè ni má nìyẹn ṣá. Àní ẹ máa wo àní má nìyẹn máa ṣẹ̀wọ̀n ní sẹ́ẹ̀, ó máa ṣẹ̀wọ̀n ní sẹ́ẹ̀. Ah, nǹkan tí Mohbad máa fojú ẹ̀ rí, ó máa ṣẹ̀wọ̀n.
Ẹ̀yin ẹ lè dájọ́, ẹ̀yin ta aṣọ tí yín mọ́lẹ̀, ẹ lè fa tẹni ẹlẹ́ni ya náà. Aṣọ yín ni Mohbad, ẹ ti tẹ̀ mọ́lẹ̀, ẹ lè fa tẹni ẹlẹ́ni ya. Who is pitying you? Who are the
Ẹni tó ń pe àdúrà ní tó ń ṣépè fàdúrà pé tàdúrà bá jẹ́ tòun, àdúrà ò ní kú. Ẹ ṣe ń gbọ́ ẹnu, ṣé ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ẹnu abiyamọ nìyẹn? Tẹ́ pé bàbá tó da, ṣó yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ wá ní kó má bú Liam. Gbogbo nǹkan táwọn bloggers fi ń bú Liam, òun ló ń fún wọn. He is the one telling them to do this. Ìgbà tó yẹ pé òun, he can't come out, ọ̀lẹ ni, ọ̀lẹ, he can't come out, kò lágbára, kò lè jáde síta kó sọ fún wa.
Ó ṣe ọ̀lẹ. Bàbá Mohbad ò kì í ṣe ọ̀lẹ. He is a nasty manipulative idiot.
Ọmọ tóun bá bọ́ síta, tóun bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn Nàìjíríà máa gbóhùn ṣe pé ni wọ́n máa bí pé kí ló dé, ó dẹ̀ ń ṣe family, òun ṣe ọmọ ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun torí ẹ̀ ló ṣe ń sọ fún àwọn bloggers àwọn títí ẹ̀ pé kọ́ máa sọ báyìí, kọ́ máa ṣe báyìí, ṣe bí nítorí ẹ̀ ló ṣe gbé recordings fún Bukky Egbèṣe.
Liam di ọmọ àlè lẹ́yìn nígbà tí Mohbad ṣì wà láyé, kò lè sọ fún Mohbad. Ó wá ní kí girlfriend lọ sọ fún ìyá Mohbad ipe ọmọ àlè ni wọ́n bí fún ọmọ ẹ̀. Òun fún rẹ̀ ò lè sọ. Ṣẹ́ ní pé ó ti ń plan kí ní tipẹ́tipẹ́.
Nǹkan tí mò ń sọ ni ẹ, he has been planning it. It's a planned work. That is why I said they need to investigate this man.
O fẹ́ ní o sì fẹ́ ní o fẹ́ kí ìyá Mohbad náà kó wá bá Wùnmí jà, kán wá ní kinní kan kọ́ gbọ́mọ lọ. Ìwọ tó dẹ̀ mọ̀ pé o ti ní handle ọwọ́ ẹ̀ gìrì lórí ìyá Mohbad, ìyẹn ò kì í disrespect ẹ. So tán bá wá, tẹ bá fún Wùnmí, tẹ bá fún Wùnmí, tẹ bá pe ọmọ Mohbad, tẹ bá pe lọ́mọ àlè, wàá tún lè máa gba owó bàbá Mohbad. Tó bá gba gbogbo gbogbo tí wọ́n ní gbogbo ilé ayé yìí, I'm saying this whole wide world, you will still die and leave everything tó bá fi ṣe behind, and tó bá fi jẹun, ilẹ̀ náà ló sì máa gbẹ̀yìn jẹ́, ìdí sì máa yọ lára ẹni.
Tí man yẹn bá ṣọ́kún lẹ́nìí, the first person he will see is Mohbad. Tí Mohbad bá tó bá rí Mohbad, kí Mohbad kọ́kọ́ fọ́ ní etí ná, etí gbígbóná, ìfọ́tí gbígbóná ni kó fi bless ẹ̀ bó bá ṣe rí ná.
Tó bá rí lọ́jọ́ àgbéǹde ni kò ní lè wojú Mohbad débi tó máa fọ́ra wọn létí, wọn tẹ̀ ní níbì kan náà.
Òótọ́ ni, èṣù àti Jésù òun pàdé náà.
This kind of a person, even gan bí ìwà mi ò ṣe dáa tó yìí, tí n bá wà ní heaven, tí wọ́n bá fi bàbá Mohbad sí heaven, I will run to hell straight. I don't want no problem.
Ọmọ ẹ kúkú ti kọrin.
Ẹ ti mọ̀ pé heaven is not safe.
Ó ti ní, "Holy Ghost come down, Father Abraham come down, Pastor dey lie with your name come down," tó kò rẹ pastor.
Alábòsí ló yẹ kó máa pe bàbá òṣì. Mo gbà Bàbá yẹn fáwọn ọ̀tá mi.
Ajẹyún èṣù.
Àwọn ọ̀tá mi gan wọn kò yẹ kọ́ ní irú èèyàn yẹn as a father. Ọlọ́run máa jẹ́.
Very, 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 very bad. Ó dẹ̀ ní ó ní blessing nínú ilé ọkọ.
And I also picked something up in what Mama Mohbad said.
Ó ní blessing nínú ilé ọkọ, ọmọ tiẹ̀ tó jẹ́ blessing ó wà lólè, ó dẹ̀ fara ní ọmọ ọlọ́mọ. Ṣó dẹ̀ ó ní ìyá ti sọ, ìyá lòun ò lè gbìn kà sílẹ̀ because òun ò mọ̀gbà tóun máa lọ, tọmọ òun máa kẹsàn-án nǹkan tóun ṣe. Yes, ìyá nìyẹn tẹ́ pé ó ti ń rò pé òun lè fi ẹ̀mí òun lélẹ̀ fún àwọn ọmọ òun. Kí bàbá Mohbad ṣóun lè fẹ̀mí ẹ̀ lélẹ̀ fáwọn ọmọ tó bí? As àgbàlagbà tó mọ̀ pé ó fokó ẹ̀ bí wọn. Ikú dẹ̀ ń bọ̀, ta ló ń gba kúkú bí òun ṣe wọ̀? Bí òun ṣe wọ̀.
Pé bàbá yẹn pretend bẹ́ẹ̀ pé òun ò mọ̀ pé wọ́n na Mohbad until ta rí fídíò ìpéjọ tí wọ́n ṣaláàké, wọ́n ṣa ní gbogbo ẹ̀, tàrí tó wá yọjú. Kí ló sọ fọ́mọ yẹn? Kí ló dé tí ò lọ́dọ̀ ọlọ́pàá? Àṣà àti ìgbọ̀pẹ́ ọlọ́pàá sọ pé òun fúnra ẹ̀ wá report pé wọ́n na ọmọ òun Mohbad.
Ẹ Tómilọ́lá olórí ibú, ìwọ máa share fídíò yẹn kiri.
Joseph is the weapon fashioned against Mohbad.
Ọwọ́ tó fi ọwọ́ tó fi ń share fídíò yẹn fẹ́yìn àwọn ẹ̀yin olórí burúkú bíi tiyín. Ọwọ́ yẹn Ọlọ́run á gé kúrú fún ẹ ni. Gbogbo yín tẹ wá ń bí irú èèyàn irú ọkọ bíi ti bàbá Mohbad lọ́lọ́run á pèsè fún gbogbo yín.
OJ Baba, OJ Baba, are you in love with Abati? Are you in love with Abati?
Ẹ̀yin ọmọ òṣì, ọmọ ìrankíran.
Yìí tó ń pariwo Abati kiri, ó dà pé ó wà in love pẹ̀lú ẹ̀ṣà.
No, olóṣì ni wọ́n.
Yeah, it's like you're in love with Abati, tó yẹ pé Abati ló ń pè látàárọ̀. Ẹ́ ṣé ẹ wo Abati, ẹ send ẹ kiss kákàrẹ̀ ẹ lè balẹ̀.
You see,
Kiss him, just give him a kiss
téèyàn bá ti wà téèyàn bá ti wà láyè tẹ́ pé òun ló máa ní gbogbo èèyàn ò dáa, ẹni yẹn gangan ni ò dáa. Kí ló tí gbogbo èèyàn ò ṣe dáa? That means you check yourself, you are not good either. You aren't good because you can't say everybody is not good around you. Your wife is not good, your children is not good, the little grandchildren tó that boy is not good to you. Even the wife of your son is not good. Your son is not good. So who are you? That means you are the bad egg in the family.
Oya, Miss Vicky, say it. Oloshi, say the thing you said the other time. Oloshine, you will not see Chingbai the way you said it the other time.
Abi na Josie, you no get shingbai, you no get shishi, you no get nothing. You no get ₦1. Eh? African TV, you be holy, you no get shishi, you no get shingbai. You no get nothing, you no get nada. You no get ₦1, you no get shishi. You are talikamania.
Kò dẹ̀ gẹ́ẹ̀tì ní olóṣì bàbá. Nǹkan tóun ò lè ṣe fún rẹ̀ ó fẹ́ kọ́ mọ́ ṣe.
Ẹ sọ fún mi pé ẹ bá ń béèrè lọ́wọ́ Talikamania African TV yẹn pé ṣé ó ní mọ́tò tó fi ń ṣe ẹsẹ̀ rìn? Ṣé did you have a car?
Àwọn akótilétà ní Mr.
Common Volvo sef you no get.
Lọ́ba.
African TV ó ní 10 million sọnù. Wèrè ìwọ ní ìwọ máa ní ìwọ máa ní 10 million.
Awéré máa nìyẹn. Tó tẹ̀ ní 1 million nínú àkáǹtì ẹ̀ wéré. Ẹni tó ní kí n gbá ẹ́.
Oh my goodness. You no get shishi, you no get shingbai. You wanna
And do you know what? Do you know, guys? I also picked something up in what Mama Mohbad said. She said that Baba Mohbad came to her and told her that Liam is the one that will buy his casket when he dies.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa analyse ọ̀rọ̀ yẹn o. How can a father, knowing that Mohbad is still alive, your own son, your children are alive, well and healthy, and you are saying your grandson, ní culture Yorùbá, ọmọ ló máa ń gbẹ̀yìn òbí, ọmọ ló máa ń sin òbí. So which one come be, except say the children in children don die and he only has his grandchildren, then he can say his grandchildren will be the one to bury him. But Mohbad still being alive, well and healthy, and you're saying Mohbad's child will be the one to bury you.
No, Koko Berry. Ó ti mọ̀ pé Mohbad máa kú, ó wá ti rí i pé àwọn yòókù wọn lógo tẹ́ pé wọn ò ní rí ṣe tán máa fi rí owó bí rí owó ra casket.
Exactly. So ó yẹ kó investigate bàbá yẹn. Number one, ó ní before Mohbad died, ó ti pé ó ti ń bẹ̀rẹ̀ sí ń pe Liam as a bastard. Before Mohbad died, ló ti ń pe, ó ti ń sọ fún ìyá Mohbad pé Liam is a bastard yìí o. That's number one. Number two, ó ń sọ fún ìyá Mohbad ní pé Liam ló máa sin òun. That's a very very coward thing. Like, that's a very callous thing to say. Báwo ló ṣe máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn níbi tọ́mọ ẹ̀ ò tí kú, ọmọ títí ẹ̀ ò tí
They plan, wọ́n ti plan ẹ̀ bọ́yẹ máa carry out kìíní yẹn.
Ológun ológun kan.
Ṣé ẹ rí ìgbà tí Mohbad wà ní UK tó lọ sí one free this thing, àwọn ọmọ yẹn ó ń receive àwọn the death threats. As a matter of fact, ọmọ yẹn sá pamọ́ ni kó tó wá Naija. Ìyá ẹ̀ àti ìyàwó ẹ̀ báyìí, inú ààwẹ̀ náà wà. Ìyá ò tí ì sọ̀rọ̀ débẹ̀ o, ìyá sì máa padà sọ̀rọ̀ débẹ̀ throughout ọmọ yẹn fi dé sí Nàìjíríà. Ìgbà tó dé sí Nàìjíríà, Wùmí need àti ṣe welcome home kinní fún un, like just serenade pé ah, kóun fi welcome ẹ̀ because ọkọ̀ ẹ̀ ṣẹ̀ balẹ̀ ńgbà tó dé, because ẹ̀rù ń bà wọ́n bó ṣe travel yẹn pé ní kí nǹkan má lọ ṣe lọ́hùn. Did you know Baba knows all this thing? Because
He knows now. He knows that there was a video that surfaced that when they were beating Mohbad, he was there, he saw everything, and he didn't.
Eh now, did you see the way Baba reacted?
Ara ò tiẹ̀ ta kò béèrè pé kí ló ń ṣe fọ́mọ mi, kò ṣe anything, ó kàn dúró síbẹ̀.
He was just na ṣebí Wùmí sọ.
He's working for That man is working for Naira Marley. I'm telling you, the ẹwọ ẹgbàgbé that man, bàbá yẹn mọ̀ nǹkan ó ń ṣiṣẹ́ pẹ̀lú Marley ni. Oh, he planned, he knows what happened to Mohbad for sure.
Pé ì máa jẹ́wọ́.
And you know the worst part of this thing is, he's not going to escape it.
Kò ní lágbára
At all.
And
lágbára Olódùmarè tó wà lókè, bàbá yẹn ó escape ẹ̀ tì.
You know, if it's true,
Ó escape ẹ̀ tì.
all this
Ẹni tó ti sọ̀rọ̀ sílẹ̀.
If it was a gang thing and it's working for them, it will be the next person that is going to go. Mo intentionally sọ lóyìnbó ni.
Kò tí ẹ yẹ wo, you see, death is too precious for baba.
Wrong move ló make yẹn.
Kò yẹ kó kú, ó yẹ kó dàgbà kíyà jẹ kú ni nínú prison tó bá wà.
Wrong
And you know Nigerian prison is very deadly.
Ó tó sọ fún o, ẹ má gbàgbé o. A kàn lọ máa gbà ní cash lọ́wọ́ àwọn èèyàn ni o, torí àwọn boys yẹn ò stupid o. A lọ máa gbà á, that is why ẹ ṣe ń rí unnecessary.
Ṣebí Naira sọ, ó ní kó béèrè ní, they should ask Mohbad's parents that they know what killed Mohbad.
You see what I mean? That was a wrong move. Téèyàn kò dídí ọmọ ológo, ọmọ tó ń tún tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, tó ní káṣírí ẹbí má tú, tó ṣàní ẹ jẹ́ ká tún ṣe. Tí bàbá yìí dẹ̀ decide pé route tóun fẹ́ gbà nìyí, you understand? And you think people will not ask questions? This is nǹkan tó ń bá fún mi. Now you are raising bloggers against your own family.
Who does that? Who does that?
People can
He even got a lawyer against the family. Can you imagine?
People can see through that.
Everything, they will ask why he took a lawyer. What was the purpose of him getting a lawyer? They will ask him in court.
Ẹ sílẹ̀, bàbá ò tí mọ̀ kankan. Ṣebí Mama said it that Baba Falana did not collect any dime.
Thank you.
That Baba said he's working for the whole family, the father, all of them. But Baba decided to go and get a lawyer.
I explained that nígbà tí gbogbo sọ pé ẹ kí ló dé tí Wùmí lọ dágbà lọ́ọ̀yà. I explained that. I don't know which platform. I think it was Mercy or Temis. I said Mohbad went to a solicitor, a lawyer, yeah, a chamber, and explained it himself. And Mohbad, as the person tó jẹ́ client wọn, will any family member have the right to say it's been here? That is the code of conduct of legal people. Do you understand? Part of family. Kí ló dé tí bàbá ò bá Fálànà lọ tó ṣẹ̀ṣẹ̀ wá lọ gba Fálànà tó ń counter nǹkan tí Mohbad fi sílẹ̀. Bàbá yẹn intentionally fẹ́ dẹ̀bí yẹn rú ni. Ó ń lọ gba lọ́ọ̀yà láti fi counter nǹkan tí Mohbad yóò bá àti ẹ̀ ti fi sílẹ̀ lọ́dọ̀ àwọn Fálànà. And they are smart, they know what is happening. This is why they gbogbo family Alọ́ba tó
Baba Baba Falana tẹ́jọ́ lọ wà lọ́dọ̀ wọn yẹn.
And
That man is gonna be in trouble because Baba will not, Baba will touch all angles. I'm telling you, Baba Falana will deal with that man. Baba, because Baba Falana can sense that there's something is wrong. Baba ò ní bá jà pé ó ṣe lọ gba lọ́lá mi, wọ́n sì máa wò ó nìyà. They will be looking at him.
Yes, of course, gbogbo wọn pàdé in court now. Ṣebí gbogbo wọn gbà pàdé in court, àwọn akọ̀ṣe ń sọ ni. But I am just wondering why tẹ ṣe lọ gba different lawyer. Ẹ wá ń parọ́ pé Wùnmí lọ gba lawyer ọkọ ẹ̀, which she is the immediate family. Ó ní láti lọ bá lawyer ọkọ ẹ̀. Lawyer ọkọ ẹ̀ dẹ̀ sọ pé gbogbo ẹ̀yin family ẹ̀ wá, bàbá Mohbad lọ gba lawyer. Ó wá bọ́ sórí social media, ó ní kó máa sanwó SAN fún ẹ, ká máa sanwó SAN fún ẹ, Senior Advocate of Nigeria, lórí nǹkan
Àwọn SAN tá máa gbowó lọ́jọ́ tó bá sit.
Ẹ́
Ó ní pé ẹ nà ó níjọ́ tó bá sit pé so wọ́n bá sit ní ẹ̀ẹ̀mẹrin.
Ẹ pé wọ́n mọ̀ pé àwọn ò lè win ẹ nítorí Wọ́n lọ gba SAN.
Ẹ bá wà.
Ẹ fẹ́ gba SAN against who? This is what I don't understand, why Nigerians are like this. Títí màá ti pé olè làwọn náà fúnra wọn.
No, let ẹ jẹ́ àmọ́ ojú rẹ̀ ìran rèé. Ojú rẹ̀ ìran rèé, àwa rèé ń bí. Àwa we know the right course and we followed it. Ẹ jẹ́ kí àwọn gullible and failure people kọ́ máa ṣòṣì mọ́ra wọn bẹ̀.
SAN.
Á tó gbogbo wọn tì.
Ẹ lọ gba SAN. Ṣé kìí ṣe Nàìjíríà yẹn náà ni gbogbo wọn ti lọ sí báà ni? Èè abẹ́ sí eré ni ẹ kàn máa ṣe.
Kí lorúkọ SAN tó fẹ́ gbà nínú ayé tá àgbórúkọ SAN táwa mọ̀, táwa rí o, tó jẹ́ pé ẹni táwa mọ̀?
Bàbá yẹn plan life ẹ wo, bóyá tòótọ́ akànṣọ́ spiritually, ó ti mọ̀ pé bóyá òun ò ní pẹ́ mọ́.
Of course.
Bàbá yẹn really planned his life. The one ṣe ẹ mọ reason tí mo ṣe sọ bẹ́ẹ̀, he made everything possible for everybody that surrounded him.
Of course.
Love, money, he threw it around at his own expense, you understand? But what
Ó dẹ̀ fi jẹ̀yàwó ẹ̀ níyà.
Yeah, what he did was he got the best, best, best of the best to know him. He got Falana. And then after tó wá kú, bàbá ẹ̀ ló ń gba ẹ̀yìn SAN olè. Gbogbo yín lè máa lọ ṣẹ̀wọ̀n last. Ẹ̀yin ẹ lọ plead stupidity ní court tó ní ju yìí sí jail bí wọ́n ṣe jù ya Lọ́ládé sínú jail. No objection, objection, my lord, tẹ́ ẹ máa lọ sọ, ẹ máa watch ẹnu yín because you have to, ẹ ní láti wu ìwà, you have to behave with protocols and kẹ́ tó proceed. So you keep extorting people, keep extorting people, because this is a very simple case, extremely simple. I don't know why every one of you want Liam dead. I don't know why you want Wunmi dead. I don't know why you want Adura dead. I do not know why you want Iya Mohbad dead. For just Baba Mohbad, you want to kill a whole family for just one person. Tony Ọmọ mẹ́jọ.
They are mad. They are mad. That is why. They are mad. They're fucking mad. You know, say Baba, all what he's doing, Baba has so many children, and he doesn't care if all the children from Iya Mohbad rot in jail, àbí kó kú.
What I'm asking, why are people reveling in that? Why are they reveling in that? Because ìdí kan lẹ fẹ́ parun yẹn. Ṣé tẹ bá pàdé yẹn rí, ṣé Baba Mohbad will come back again and tell you the second ìdí náà kẹ́ parun? You want to eliminate four human being or five for just one person. What is that justification for that? Is Baba Mohbad Jesus Christ? I ask you. Even if you are Christian, you will remember that when Peter was upset and cut someone hair, Jesus Christ picked up the hair and put it back and said, "No, violence is not the way." Why tẹ ṣe fẹ́ kí ìran ìyá Mohbad kú? Ẹ̀ mọ woman yìí rí now. You do not know this woman. Ẹ mọ bóun àtọmọ ẹ̀ ṣe jọ ti ń gbé bọ̀. Somebody come and give you false, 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 false narrative. And then you are hell bent that it has to go the way you narrated it. Nítorí pé ẹ fẹ́ kójú tì yín. Listen, learn how to say sorry.
Every one of you, learn how to say sorry. Sorry is the simplest word in this world, but it is a very
Sorry, oh, no, please, oh, if you are a blogger and you've been abusing Wunmi, you've been abusing Mama Mohbad, you've been nailing them on your platform. Please continue. Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ẹ continue.
Don't stop o.
You know why? So that gbogbo èpè tí ìyá ẹ bá ń ṣẹ́ fún yín á máa mú yín ni.
Bẹ́ẹ̀ni.
Torí òun ni ẹ accuse wrongly. Ẹni tí ẹ bá accuse, tẹ́ ẹ̀ ń sọ pé ó ṣe nǹkan tí ò ṣe, tó bá mú yín tó ṣépè fún yín, ṣé mọ̀ pé èpè yẹn á mú yín? Kò sí nǹkan tẹ́lẹ̀dà yín lè ṣe, á mú yín ni, á mú yín ni. But tẹ́ bá rí àwa ń bì báyìí tá à ń ṣépè fún yín, ẹ mọ̀ èpè yẹn ò lè mú yín. Tẹ́yìn náà bá ń ṣépè fáwa, kò lè mú wa, torí àwa kọ́ la lẹ́jọ́, àwa kọ́ lẹ̀ ń accuse. Ìyá Mohbad àti Wùnmí àti Liam tẹ́ ẹ̀ ń accuse, tọ́wọ́n bá mú yín tó ń bẹ̀rẹ̀ sí í ṣépè fún yín àti àwọn ọmọ yín gbogbo, ẹ lè mú jẹ ẹsẹ̀, èpè yẹn á mú yín ni.
Coco Berry, all I'm saying is,
So they should continue. Torí èmi fẹ́ kó mo fẹ́ kọ́ kọ́kọ́ tòṣì láyé. I want that curse where that woman dey curse them, make e catch them.
Olóòfẹ́ kọ́ tó ṣì láyé. What I'm saying is, okay, jẹ́ ká tiẹ̀ accept pé gbogbo nǹkan tí wọ́n ń sọ, wọ́n believe in what they are saying. All I'm asking them is, ẹ díjú yín, just walk in that woman's shoe. Think, even if she's lying, even you think Wunmi is lying, even if you think Liam kò ń ṣe ọmọ Mohbad, please now close your eyes, put your heads down, bend your head, and then walk in that shoe and come again. Kí n tó gbàgbé nǹkan tí mò ń sọ, Kudi, you are behaving as if to say ò tí ìrìnrìn àjò yẹn halfway rí. Ìwọ lọ sí orí social media, right? You were screaming, kíní kan DNA o. And I know the problem you have, right? What one of the problems you have was, I know you've been a very depressive person for a very long time. You are just pretending. You have a massive, severe depression, especially when your child died of cot death, right? Má gbàgbé pé kì í ṣe cot death ló pa Mohbad at 26. And you went through this process of what do we call it? Autopsy, toxicology, and you know it was not done in a day, which you said in your own chat. Am I going to ask you again, are you back in your depressive mode? Because you are not making sense anymore. The reason I ask is you can look at yourself, you are extremely fat now, and you eat a lot thinking you are doing chat, and what comes out of your mouth. Then maybe you should go back to your psychologist or psychiatrist that you are now dropping. The reason I am saying this to you, Kudi, ni pé mo mọ̀ pé o kàwé, o try, o manage. Is there something wrong somewhere that you cannot put your hands on? And what is wrong with you? Go and sort it out. About Buki, Buki was born a destroyer. So you do not deserve me saying anything to you more than I'm saying now. Comfy, you've lost it.
Ní ti Comfy yẹn, ṣe bá ní ọkọ ẹ kú ni? Ṣe bá ní Comfy lost her own husband too, ṣe bí àbí, if I'm correct?
I don't want to, I don't know anything about losers.
If truly she lost her husband, that means òun gan pa ọkọ ẹ ni, apọkọjáyé ni.
You know? So at the end of the day, we whatever is happening, regardless of nobody knows Mohbad or the family, we are just kind of understanding what we are going through or what is happening. But when you make it personal, then we will talk about your own personal problem, right? And this is why I'm concerned about you, Kudi. You need to go back to your psychologist or psychiatrist that you are dropping. Oh, you will come online, you can make up, you can do whatever. I think you are sleeping again. You are sleeping again.
Go and speak to your GP. Because what you are doing is not right. Especially someone that has had such an experience of losing a child. Right? Go back to your doctor. Go and tell them everything you are going through. Don't come to the social media and affect people because you are suffering. Suffering and pretending.
But somebody on they said yes, so she lost her husband. Wọ́n ní oṣó ló mọ oṣó, tó bá rí oṣó, ó máa tètè mọ̀ pé eléyìí oṣó ni. So if truly, yes, they said she lost her husband, that's Comfy. So Comfy, I'm putting it to you that if you lost your husband, you are gonna ló pa ọkọ ẹ̀, then you need to be investigated. You need to be investigated. Torí apọkọjáyé náà nìwọ náà. Apọkọjáyé ló máa ń mọ her fellow mate apọkọjáyé. So ìgbà tó ti mọ̀ pé Wùmí yẹn apọkọjáyé ni, ìwọ gan apọkọjáyé ni ẹ́. Kí ló pa ọkọ ẹ̀? Why did your husband die? When did he die? Were you there? Were you not there? Kí ló ń ṣe ìgbà tó fi kú? Ṣé òun so oúnjẹ òfò ni àbó jáde? Kí ló lọ ṣe náà? Come and explain to us. Ṣé ọmọ tó bí fún ọkọ yẹn, are they your husband? Ṣé nítorí DNA ló fi pa ọkọ ẹ ni? Come and explain to us. We want to know, Comfy. Hmm? Come and explain to us. Did you kill your husband because he begins to find out that the children that you have for him are not his own? Come and explain to us, Comfy. Comfy, tokoto wú bí búrẹ́dì tó sọ sómi. Come and
Máa tiẹ̀ ṣe dà ṣẹ́rọ́ obìnrin tó lanu tó ṣe ń support bàbá yìí. Àdúrà tí mo tiẹ̀ lè gbà, torí mi mọ̀ nǹkan tí mo lè sọ because wọ́n bímọ ìpè kọ́lọ́run ọba kó dáríjì wọ́n, because mi mọ̀ ibi tọ́lọ́run ti lè bẹ́ ẹ̀ṣẹ̀ wò ní ara wọn, ó lè jẹ́ orí ọmọ wọn. Why tóbìnrin ṣe jẹ́ ọ̀tá obìnrin? Why tá fi burú? A yan ìka gan o. To be sincere, we are very wicked. Ṣe rí àtọ̀jọ́ tán ti gbé tán ti sọ̀rọ̀ woman yìí, wàláì mi ò sọ anything rí, because mo ti ń wo súrà ọ̀rọ̀ yẹn pé tó bá pe woman yìí, tó bá béèrè lọ́wọ́ ẹ̀, á rí sọ, á rí wí. Ọlọ́run á rí kò possible náà, kò sí obìnrin tó lè gbé oyún sínú fún 9 months. Ó as in ó lè wà o, but ah, no now, ó máa pẹ́kẹ́ tó rírú ẹ̀. Táwa ní ó wu òun, ó wu òun, ó wu ẹlẹ́dàá òun kóun fi ọmọ sílẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pé òun máa wà, òun ní ọkọ òun, kóun wá fi ọmọ sílẹ̀. Obìnrin burú gan o. Pé woman ṣì wá síta lánàá tó sì sọ̀rọ̀, mò ń sun ẹkún nígbà tó ń sọ ara àánú ẹ̀ ń ṣe mí. Ó ní woman kan tó pè ní alẹ́ àná, mo join live woman yẹn, wàhálà àánú woman yẹn padà cut call ni because woman yẹn kàn ń sọ àánú mummy yẹn kàn ń ṣe mí, ó kàn ń sọ ọ̀rọ̀ tó dẹ̀ ń fi ìṣẹ̀dá ọmọ òkú ọ̀run yẹn, ó dẹ̀ ń fi ìfàyàlùyà òun àti bàbá yẹn, ó dẹ̀ tó fi ó fi ń gẹ̀gùn, tó bá ṣe sọ báyìí ló fi ń gẹ̀gùn.
Yẹn bí gbogbo bó ṣe ń sọ náà, àwọn olórí burúkú kan ti bọ́ síta lálẹ́ àná àti lálẹ́ àná yẹn tán ti ń tweet ẹ̀.
Náà mo fẹ́ sọ fún yín ní alẹ́ àná, èèyàn kan tí woman tó sanra etí ẹ̀ ni, but mo wá sọ fún lánàá, mo ní
Kọ̀ǹfìnì kankan tẹ́ni ọmọ olófo náà ti jáde, kọ̀ǹfìnì kankan tẹ́ni ọmọ olófo náà ti jáde, ó ti ṣe.
Mo ní God will forgive you ma, because mo rò pé obìnrin ni woman ìṣe wo bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ṣé wọ́n tiẹ̀ lọ́pọlọ ni? As in, èèyàn tiẹ̀ máa ń gbé ọ̀rọ̀ tá tiẹ̀ wò pé jẹ́ kí n transfer ọ̀rọ̀ yìí pé ókè, ó kọ̀ ṣọlá, ó ṣẹlẹ̀ sí ọ̀tá mi. Imagine, bàbá yìí, ọmọ ẹ̀ kú kò ju 3 months, ó ní àyà àti lè dúró sórí stage láti kọrin. Ẹ dúró, ṣèyẹn gan ò fúnra pé ṣé ẹ̀ pé ó ní mission gan pé bóyá kọ́mọ ẹ̀ kọ̀ kú kó máa bá tiẹ̀ lọ, kó lè rí ògùn ẹ̀ lò gan lọ́n dáríjì.
Ó mọ̀ nípa ikú tó pa ọmọ.
Ẹ jẹ́ ká tiẹ̀
Ó mọ̀ nípa ikú tó pa Mohbad, ó mọ̀ nípa ikú ẹ̀. Àlọ́rọ̀ kan ń bẹ tí ọ̀rọ̀ ṣẹ́rí, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ lónìí sẹ́mi iṣẹ́ àwàdà o. Alọ́ba mọ̀ nípa ikú tó pa Mohbad. Alọ́ba mọ̀ nípa ikú tó pa Mohbad.
Ókè, wọ́n sọ wípé ó sọ pé kọ́ máa sin òkú ẹ̀ mọ́. Ohun tó lọ sí lọ́jọ́ yẹn, ṣé ojú ẹ̀ fà àbí tí ẹ̀ di àbí kì í ṣe kò mọ̀ pé òkú ọmọ ẹ̀ náà sí lọ́jọ́ tó kù yẹn ni lọ́jọ́ kejì ẹ̀? Ó ṣe wàá sọ pé ẹ justice ló wá, wọn gbọ́dọ̀ sí ọmọ ìgbà tó kọ́kọ́ sí yẹn. Kí ló dé táwọn ọmọ Nàìjíríà, ọpọlọ wa, Ọlọ́run, mò ń kà wá, mò ń kà mí mọ́ ọpọlọ mi òjò, because mo mọ̀ pé mi ní ìrònú bọ̀ kí n kàn sọ bẹ́ẹ̀, ọpọlọ wa ti jòjù àti àkì ń ronú. Èèyàn lọ sin ọmọ ẹ̀ lọ́jọ́ tó kú. Nísìnyí tó ti wá gbé ọmọ yẹn, tó wá gbé sínú fíríta pé ìyá tá ti máa ibi tọ́mọ yẹn wà kò lè wà convenient, tó dẹ̀ ní òkè kan sín ẹsẹ̀ tún jáde, tó fi engage àwọn ìyá àti ìyàwó pé ẹ wọn ò fẹ́ just ókè. Òun tó lọ sí lọ́jọ́ ìgbà tó ń tán tí woman yẹn náà sọ pé kó má sìn, ó sì ń jáde, ó sì ń bọ́ síta nínú mọ́tò. In fact, bàbá yẹn ó máa jẹ ìyá ẹ̀. Mo ó ti àtìlẹ̀ mo ti ń sọ ọ̀rọ̀ yìí, mo dẹ̀ èmi dẹ̀ mo máa ń rò nǹkan kémi tó sọ.
Wọ́n ní ọ̀rọ̀ lọ́rọ̀ máa ń yí léèyàn ló bọ́ ẹ̀rọ ilé èkó wà láì kò tiẹ̀ bọ́ bàbá yẹn ìkà ni ó dẹ̀ máa jẹ́. Èmi ti rí láti bẹ̀ pé bàbá yẹn ò nífẹ̀ẹ́ ọmọ yẹn, mò ń sọ kò nífẹ̀ẹ́, kò sí ìfẹ́ ẹ̀ nínú ayé ẹ̀. Ó fẹ́ kí ti woman yẹn tán ni bíi pé gbogbo ọmọ tí woman yẹn bí. Ókè, kí ló dé tí ìbùkún Olúwa yẹn, ọmọ wọn obìnrin yẹn, kí ló dé tí ò wá títa wá against ìyá ẹ̀? Ṣé dìdìrì làwọn ọmọ náà ni? Ṣé dà ni wọ́n ni? Kí ló dé tó wá sọ̀rọ̀ pé nǹkan tí daddy mi máa ń sọ lóòótọ́ mà ní o? Àwa la wá gbẹ́rù ẹ̀ lórí lórí, àwa gbé so, àwa fa tiwa lọ́wọ́, àdẹ̀ bímọ tiwa. Nǹkan tó kàn dùn pé àwọn tó ń sọ̀rọ̀ wọ́n dẹ̀ wá bímọ wọn ń ṣàgùn. Tèmi tó bá tiẹ̀ bímọ ṣe bí àti sọ pé tóun àforí ara wọn gbé àwọn ọmọ ọlọ́mọ ló ń dùn mí. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ mọ̀
Ẹ ṣé sórí tẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ ìgbà tó ń fẹ́ra wọn, kò sí gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí.
tẹ́ ẹ̀ mọ̀, my sister.
We did not know. Àmọ̀ ìgbà tó ń fẹ́ra wọn, àmọ̀ ìgbà tó ń bára wọn gbélé nà. Ìyí tó sọ síta òun làwọn ń dùn ẹ̀ lé lórí, and àwọn ò dẹ̀ daft, àwọn ò daft, because èmi personally, èmi wo àtìgbà tálọ́ba ti ń sọ̀rọ̀, kò sọ anything good báyìí nípa ìyá yẹn, and ìwọ̀nba tó dẹ̀ ní láti sọ, kò dẹ̀ sọ nǹkan kan tó tangible báyìí tó ṣe nínú ayé àwọn ọmọ yẹn ju wípé ìyá wọn kó wọn kalẹ̀, òun gbowó lápò.
Bẹ́ẹ̀ ni nà. My I swear ó yá wàhálà ó náà
Ó yá, sọ nǹkan mi.
ẹjọ ṣé tó bá gba lápò, ṣé ènìyàn ti ń gba lápò?
Ṣé nǹkan ẹyọ kan tí bàbá gbọ́dọ̀ ní láti sọ lórí ìgbésí ayé àwọn ọmọ tó lóò bí nìyẹn? You have to tell us more nǹkan tó lóò ṣe fáwọn ọmọ yìí, tó lóò ṣe to convince us that you are a good father as you are claiming to be a good father. Tell us more to convince us that you are a good father, you take care of these children. Ah, ẹnu ẹ ló ṣáà ti fi sọ fún wa pé Mohbad náà ẹ, ìwọ ló kọ́ níṣẹ́ kóló kíkàn, ìwọ ló kọ́ níṣẹ́ kinní kan, ìwọ ló kọ́ níṣẹ́ kinní kan. Owó lápò tó dẹ̀ ló gbà yìí nìyí, Mohbad ṣiṣẹ́, ó tu owó jọ, ó kówó sí ẹ lọ́wọ́, ó náà jẹ́ ìgbà tọmọ yẹn ṣe tán tó fẹ́ lo owó ẹ̀ ní school, òun lọ lọ gbowó lápò. So you have to convince us more, you have to tell us more that okay o, ìgbà tí àwọn ọmọ yìí kó wọn kalẹ̀, yàtọ̀ sí pé ó kó wọn kalẹ̀ fún ọ, of which ìyá yóò kó ọmọ kalẹ̀, wọ́n ló jẹ́ kó kó àwọn ọmọ ẹ̀ lọ. Ó tún lóun fẹ́ máa wálé wá wò àwọn ọmọ, káwọn ọmọ wa máa wò òun.
Wọ́n ló níranù.
Ọmọ tó bá ṣèṣì lọ rí ìyá yẹn lásán, wàá gbé ṣépè ni, wàá gbé ṣépè ni. Àwọn ọmọ yẹn wá ń yó lọ lẹ́yìn, wọ́n jí lọ lẹ́yìn, wọ́n ń yó lọ láti lọ rí ìyá wọn lẹ́yìn. Tó o bá fi lè mọ̀ páwọn ọmọ yẹn lọ rí ìyá wọn lásán, wọ́n á gbèpè lẹ́nu ẹ̀ ni. So àwọn ọmọ yẹn wọ́n á yó lọ láti lọ rí ìyá wọn lẹ́yìn. Wọn ò jẹ́ kó o mọ̀. Ọmọ wa délé, àwa tó bá ti fẹ́ wọlé, àwa sọ fún mọ́mí ẹ̀ pé màámi o, tí n bá ti délé o, ẹ má pè mí mọ́ o.
Wọ́n tún
Kò wá sí iye kọ́ tí ayẹ lè pe ọmọ yẹn tó bá ti wà nílé lọ́dún ẹ̀ jòsí, kò ní lè gbé because ó ti mọ̀ pé èpè ni wàá ṣẹ́. A dẹ̀ tún rí náà nínú ọ̀rọ̀ ẹ pé wúmọ̀ elépè ní ẹ́, èpè yìí àbímọ ẹ ni wọ́n bí èpè mọ́ ẹ wá látọ̀run ni. You are you èpè ó jẹ́ oúnjẹ àárọ̀ ẹni tọ̀sán talẹ́ ni. Èpè yìí ni ní gbogbo ìgbà.
Ọ̀dájú bàbá.
And you are telling us and you want us to be convinced with that little thing, with that trash you spit out of your mouth, that we should now you want to convince us that
Àwọn òpònú ló confuse, my sister. Àwọn ìkà, àwọn òpònú.
you took care of these children. Kò sí kankan nínú wọn, there is no one, kò sí kankan nínú wọn tó ní school tó jáde ordinary education, talk less of polytechnic, ká tó wá sọ university.
Àwọn ìkà.
Ṣé ara pé èèyàn fi máa mọ̀ pé òbí gidi ni òbí nǹkan ni kọ́ mọ́ lọ school kó yàn kó yanjú ni. Kò sí kankan. Blessing tó ní sí ọwọ́ gan, Mohbad ló ṣí ṣọ́ọ̀bù fún un.
Ó ṣí ṣọ́ọ̀bù fún.
Ló ṣí ṣọ́ọ̀bù fún Blessing. Blessing tó ní certificate school gan, Mohbad ló rán ní school.
Ìkà. Tó rán lọ school. Ẹ̀rí pọ́mọ yẹn wá sọ anything.
Nígbà tí ọmọ ọdún mélòó ni Mohbad tó fi ń mú àdúrà sọ́dọ̀ Mohbad gan, ẹni tán sì mójú tó ni, tí ìbá ṣe pé bí tó ti bára ẹ̀, tí ìbá ṣe pé bí tó ti bára ẹ̀, tí wọ́n bá pẹ̀lú pẹ̀lú star tó jẹ́, pẹ̀lú star tó jẹ́, ṣé ń gbọ́ mi?
Ṣé bàbá màá yẹn sọ lánàá o. Yóò sọ lánàá 27 years.
Pẹ̀lú star tó jẹ́, pẹ̀lú star tí Mohbad jẹ́, pẹ̀lú star tó jẹ́, tí ìbá ṣe pé bí tó ti bára ẹ̀ on a norms, akúkú rí àwọn ẹgbẹ́ àtàwọn tó jù lọ gan tí wọn ò tí ì marry,
Dáadáa mà dáadáa dáadáa.
tí wọn ò tí ì marry. But Wùmí, Wùmí, Mohbad rí Wùmí as ìyá, ó rí as bàbá, because ibi tó yẹ kí bàbá ti dúró fún, bàbá ò dúró, bàbá ń sorí burúkú kiri ni.
Ah,
Ìyá tó dẹ̀ fẹ́ dúró, bàbá ò gbọ́dọ̀ rí wọn pẹ̀lú ìyá, èpè ni.
Ó ń pàṣẹ owó tí ò ṣiṣẹ́ fún ọmọ àlè bàbá náà
Ṣé tí mo sọ ti yé yín báyìí? Ìyó bàbá ò gbọ́dọ̀ rí wọn pẹ̀lú ìyá. Ibi tó yẹ kí ìyá ti dúró, ibi tó yẹ kí bàbá ti dúró fún, bàbá
Ó ń pè lájẹ́, ó ń pè lájẹ́ fún wọn.
Ó pè láìjẹ́ fún wọn.
ò dúró.
My sister, ló jẹ́ yẹ kóbìnrin máa ṣèkà obìnrin.
Ah, ah, ibi tí ibi yes, ibi tó ti yẹ kí bàbá ti dúró, bàbá ò dúró.
Ló yẹ káwọn obìnrin máa ṣèkà obìnrin, ìkà ni wá, ìkà.
Bàbá ò dúró níbẹ̀. Bàbá ò dúró níbi tó yẹ kó ẹjẹ́ sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá ò dúró níbẹ̀. Bàbá ò dúró níbi tó ti yẹ kó dúró. Ibi tó ti yẹ kí ìyá dúró, ìyá fẹ́ dúró níbẹ̀, bàbá ò jẹ́ kó dúró, torí tí ìyá bá dúró, tí ìyá bá ní kó yọjú, tí bàbá bá fi lè rí pé ìyá yọjú, yóò máa gbé wọn ṣépè ni.
Tó yóò rí àyà àti dúró níbi tó ti yẹ kó dúró. Tó bá fẹ́ dúró gan, ó ń gọ, ó ń sápamọ́ dúró ni. So Wùmí ló wà níbẹ̀ 24/7. Wùmí ló dúró as ìyá, ló dúró as bàbá. Kò síbi tó bá ti na Mohbad báyìí, ẹ máa rí Wùmí bẹ́ẹ̀ ni. Kò síbi tí Mohbad bá ti lọ báyìí, ẹ máa rí bẹ́ẹ̀ ni. Mohbad ò lè ṣe láì rí Wùmí. Wùmí is just like an oxygen tí Mohbad mí sí mí tí mí sínú nínú nígbà tó wà lójú ayé ẹ̀. Wùmí dàbí oxygen fún Mohbad ni. Ẹni téèyàn fẹ́ lójú ọ̀nà, tó dẹ̀ dúró tíyàn, tó ṣèyá, tó ṣe bàbá fún yàn ni.
You see?
Nínú ọ̀rọ̀, nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí nísìn, ó ti fi hàn wípé ọmọbìnrin yẹn gan, at her age, ó ti ń gbé àwọn responsibility tí ò tóun gan ò tí ì yẹ kó máa gbé. Wùmí ti ń gbé àwọn responsibility tí ò yẹ kó máa gbé. Àwọn aṣọ ẹni Mohbad ò lè fi Wùmí ṣeré. Ẹlẹ́yìí mú Mohbad kúrò níbì kan, ẹ mú kúrò níbi tí ó ti Wùmí ti máa rí Mohbad sá padà lọ́ba nígbà tó mọ̀ pé nìkan ṣoṣo tó tún lè tó lè jáde tán fóun nìyẹn. Bí ìyá bá jáde tán, èpè ni wàá máa ṣẹ́. Ó ti pè, ó ti already pè yá lájẹ́ fún wọn. Ó ti already pè yá yìí lájẹ́ fún wọn. So ó dẹ̀ tún ti sọ fún wọn pé nǹkan kan kò gbọdọ̀ lọ rí ìyá, kò gbọdọ̀ ṣe kínní. Tó bá lọ rí ìyá, wàá máa gbé wọn ṣépè ní. Even this Wùmí, ó ti pé Wùmí jòkó, ó ti brainwash ọmọ yẹn, brainwash ọmọ yẹn pé tán bí ìyá kọ ẹ ṣe rí nìyí o, báyìí ni ìyá kọ ẹ ṣe rí o, o ò gbúdọ̀ rí ìyá kọ ẹ o, o ò gbúdọ̀ ṣe báyìí o. So Mohbad kò ní àǹfààní, kò rí àǹfààní, kò sí ní tó fẹ́ ṣe lásìkò gbà yẹn, torówó yẹn ò tí ì dé dáadáa. Ìwọ dẹ̀ ní bàbá alátẹnujẹ ní ẹ́. Ìjọ tó bá béèrè tí ò bá rí fún ẹ, kàkà tí wàá fi ṣàdúrà pé à Ọlọ́run bàbá bá mi ṣínà fún ọmọ ẹ̀, bá mi ṣe, èpè ni wàá gbéṣẹ́. Ipe kí ló dé tí ò fún mi, wàá gbéṣẹ́ pè ní. So ọmọkùnrin yìí kò rí ẹ wá bá nílé pé daddy mi kò síbẹ̀ láti sọ fún ẹ pé daddy mi, nǹkan tí mò ń kojú ni, because he knows that tí ò bá ọ̀rọ̀ tí ò bá ti yọ owó látọ̀dọ̀ tiẹ̀, kò ń sọ̀rọ̀ létí ẹ̀ alọ́ba. Ọ̀rọ̀ tó ń bá ti wá bá ẹ sọ tí ètí sọ̀rọ̀ tó máa yọ owó tákàntì nọ́mbà tí àkáǹtì ẹ máa dún gbọ̀ngàn, ìwọ kì í fẹ́ gbọ́. So ó mú Wùmí, ó mú ìyá ẹ̀, ó fi ṣe ẹnì kejì ara. Bó tiẹ̀ ṣe pé kò rí ìyá yìí, yóò rí ibi jáde tán gbà yẹn, ìyá ń gọ ni, but Wùmí jáde tán. Wùmí náà rí tó bá máa rí ní Marlian's house, Wùmí náà rí tó bá máa rí níbì kan, Wùmí náà rí. Wùmí was the one tó ń jáde tán fún gbà yẹn. So kí wàá ní nǹkan as bàbá? Tell me, as a father, tó olóòkọ́ àwọn ọmọ sọ́dọ̀, tó jẹ́ kí ìyá wọn kó wọn lọ, tó deny access ìyá wọn, tó deny access ìyá wọn láti máa rí wọn, as a father, kí wàá ní kókó nǹkan tó ṣe tó lè tọ́ka sí fún wa pé I did this, èmi ni mo ṣe báyìí, èmi ni mo ṣe báyìí, èmi ni mo ṣe báyìí? Àárín nǹkan kan tá a lè fi yẹn, tá a lè fi pè ní bàbá gidi nínú ayé àwọn ọmọ yẹn náà. Tell me the good responsibility you took on these children. You never sent them to school. They never graduated. You never cater for them. You never care for them. Even if Mohbad is going to eat, he has to work for the food he's going to eat in that house. If Mohbad is going to eat in that house, he has to go through hell to get money and bring back home for him to have anything to eat in that house. If not, you are not going to feed, he's not going to eat in that house that day. You are talking about I collected LAPO, I collected microfinance money, I collected loan to send him to school. Which school, my dear? Josie, which school did you send Mohbad to? Which school? Mohbad work for money and keep it and say, "Daddy, keep this money for me. When I gain admission, I will use it." You spend the money. And when it's time to collect the money from you, you went and collect loan to repay the boy back. So which loan are you talking about? If you are that responsible, how will Mohbad go to school? How will you say, okay, you got admission and he will go to school and he will not even go to class for one day and he dropped out for school if you are a responsible father that you claim to be? If you are that responsible father you claim to be, how will your son, your own child, will gain admission into an institution and he will go to that school, he will not even go to class for one day, and he's now a dropout from school? You know about it that he's a dropout, that he's not going to school again. If you are a responsible father, how will that happen? Your son that you bet, how will that happen? Blessing did not go to school, did not graduated. When Mohbad started making it was the time He sent Blessing back to school. And Adura did not even, and you are saying you train these children, you send them to school, you are a good father. Which other figure are we seeing now? Come and tell us, come and convince us. I really want him to come and convince us of this. If you say you suffer a lot on these children, come and convince us. I really need to, you need to tell us more. Because oh, by saying the mother dropped them, she left them for me. When they are, oh, he did not come, she did not come back over 10 years. The children did not see her. Over 15 years, the children did not see her. We agreed. Okay, Mr. Aloba, we agreed. I collected Lapo. That is the only two statements. The only two statements that is coming out from your mouth as a father, a responsible father. Tell us now. Tell us more. That shouldn't be the only thing you will be saying from her. Tell us more as a responsible father. Tell us more. We want to know more of what you did in these children's life. We want to know more. If you are a responsible father, Mohbad will not left home at the age of 17 years. A responsible father, my foot. You call yourself a responsible father. At the age of 26, Adura is living with Mohbad. Mohbad is taking the responsibility of Adura, taking care of your own responsibility, taking care of her elder sister, his elder sister responsibility, taking care of her mother, his mother. At the age of 26. At that age, as you, Aloba, what have you at that age, even at now, at your age now, did you even buy bicycle for your father? Talk less of Keke Marwa or Okada. What Mohbad has done for you at that age, have you even done half of it to your have you even done half of it to your father and mother? Aloba, you are demanding too much from this boy when he was alive. You asked him to build you a church, to buy you a land, to buy you a truck. And the boy is doing it gradually. He bought you that truck. He bought you a piece of land. Even before he died, you come out to lie to us that Mohbad never gave you up to 500,000 when he was alive. And the boy gave you even before he died, because the mother said yesterday that maybe, I don't know the time interval. I don't know. But he gave you 1 million naira to start something on that land. And the woman said, even if Mohbad was still alive now, they could have started building that church. No, now tell me, is Mohbad doing anything else more than that music? At his age, he has his own family. He has his wife. He has his son. And you are demanding that much from him. And it's a must for him to provide anything you ask from him. If he did not provide it, you will start raining curses on him. Why? And you call yourself a good father. And you're saying you are a good father. I'm a good father. I took care of them. I cater for them. Cater for what? So it's not glaring that what Mama Mohbad did when she was in your house, when she left, Mohbad took it up from that spot. Mohbad took it up from there. The woman says she's the one that will go out and work and bring back money. Anything she collected from her working place, she has to bring it home for you. And she has to remit to you every blessed day. She has to remit that money to you if she's not one's problem. The day she decided not to remit the money for to you again was the day you sent her out of that house. She said, enough is enough. I can't be a slave forever. I'm not remitting this money to you today. I need to stand my ground. Then you say, if you are not remitting this money today, you have to leave my house. You send her out because of money. And you come out to tell us that the woman slept with your neighbor. That is why you send her out. Joseph, you are full of lies. Your mouth, your brain, everything about you is lies. You are full of lies. You sent her out because she did not remit her day, the money you expect her to remit that day. She did not remit it to you. You send her out. And she left that because she's the one that is feeding you, feeding your three children. You are not working. She confirmed it. When she's hawking kerosene, she's hawking slippers, she's hawking slippers, selling kerosene, selling bread. You will be at home, crossing your leg, not doing anything. You are not doing anything. She's the one that will go out and work. You said you are a carpenter. Who are the people giving you work to do? No. You only make a stool. Who are the people that is giving you work? Even if they call you for just someone just call you for work, you have to go with Mohbad. Mohbad has to follow you to go and do the work. You will just be at home. She will go and work and bring the money back to feed you and your children and the three children she has for you. The day she insisted that she said, "No, I am not doing this anymore. I am not dropping my money anymore." You sent her out. You sent her packing from your house. When she left, her son took over. And so her son took over. Her son started from where she stopped. Mohbad has to go out to work and bring money for you and her stepmother, to feed you and her stepmother. And even the children the stepmother has is the one that will feed every one of you. Until he decided to leave that house. That let me just go and find my way. If you are that responsible, if you are a good father as you claim, Mohbad will not even think of leaving house, going to the street at the age of 17. The boy will now go, Mohbad will go out there, work. After he left that house, you start demanding for money. You did not even know where this boy is getting this money for. All you know about is just bring money. And if he ceases to give you that money, if he refuses to give you that money, you start laying curses on him. Why? And you call yourself a good father, a responsible one at that. The boy now faced he started facing these challenges at the age of 17. We go and work and bring money for you. He did not stop. He did not stop. This boy got married. You did not stop demanding. After he has his own family, his wife and his son to cater for, you did not even stop. You have this manipulating spirit. You know how to manipulate people. The way you manipulate all Nigerians with your fake lies, with lies that you cater for the children. You collected Napo money, you do this, you do that. I say, come and tell us more. What a responsible father. Because I don't know me, I don't know the people that are believing you. Why would you say you are responsible? You cater for these children, and no one among these three children graduated from school. And you call yourself a responsible father? No one has a handwork, a good handwork that you, okay, I established, okay, I'm the one that established Blessing her shop. After she graduated from school, I established her. She's a tailor. I bought sewing machine for her, industrial machine for her. This is her shop. And Mohbad, before going into music, he graduated. I make sure he graduated from school before allowing him to go into music. And Adura is still in school. Nothing like that for Aloba. Nothing like that. Nothing like that. O ò tọ́jú àwọn ọmọ, o ò dẹ̀ jẹ́ kẹ́ni tó máa tọ́jú wọn kó tọ́jú wọn. O ò dẹ̀ jẹ́ kẹ́ni tó máa tọ́jú àwọn ọmọ kó tọ́jú wọn. You are not there for these children. Their mother wants to be there for them, but you did not allow her. You deny her access. Ìyá tó máa tọ́jú àwọn ọmọ, o ò jẹ́ kó ráyè tọ́jú àwọn ọmọ yìí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri, òun bọ́ síta, ó gba làpó, ó gbagbá, ó gbàwo. Àdẹ̀ rí nǹkan tó ń sọ pé bàbá dáadáa ni bàbá àárí nínú ayé àwọn ọmọ yìí. Ọmọ tí ò jáde léèwé, tí wọn ò lọ school, tí wọn ò kàwé já, kò sí kankan tó níṣẹ́ gidi lọ́wọ́ nínú wọn. Blessing, bí Mohbad ò bá gba ṣọ́ọ̀bù fún kó rán ní school, kò sí ọmọbìnrin yẹn náà kàn máa ọmọbìnrin yẹn gan. Mo wà sọ pé frustration lọ́jọ́ ọmọbìnrin yẹn tètè lọ marry bó ṣe marry yẹn, because tó bá yẹ kó fún wọn ní good life tó fún wọn, even if she's going tó bá tiẹ̀ máa marry, kò ní jẹ́ báyẹn. Àwọn ọmọ yẹn wá wá gbogbo escape route tó fi lè kúrò lábẹ́ ẹ̀. Táwọn yẹn bá dẹ̀ bọ́ sínú wọn kankan, wàá tẹ̀lé wọn débẹ̀ nítorí owó tó ń gbà lọ́wọ́ wọn. Òun ò dẹ̀ bẹ̀rù ojú àti sùn Alọ́ba. Owó yìí náà ló bá gbà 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 títí títí tọmọ yìí fi wọlé Ọlọ́run sùn. Mohbad wá wọlé Ọlọ́run sùn tán, lẹ́yìn ikú ẹ̀ náà o tún fòkú ẹ̀, o tún fi gbowó. Who are you, Alọ́ba? Who are you? Who are you? Nǹkan tí Ayat àti Sẹ̀lẹ̀ àti Westo, ìsìn kọ́ ni màá sọ̀rọ̀ iṣẹ́ Alọ́ba, ìsìn kọ́ ni màá sọ̀rọ̀ yìí. Celebrity marketer, I swear to God, a lot is happening, that a lot is happening. I'm telling you.
Ẹ jẹ́ káwọn Barry White jiná.
I'm telling you, celebrity marketer, mo fi Ọlọ́run ọba tó dá mi ṣẹ̀rí, and Miss King White gbọ́dọ̀ ṣe investigation nǹkan tí mo fẹ́ sọ yẹn, and I will not say it at me ní sọ lẹ́yìn, I will say it on this platform.
Ẹ jẹ́ káwọn Barry White I know, I know.
King White gbọ́dọ̀ ṣe investigation lórí nǹkan tí mo fẹ́ sọ yìí sẹ́.
Better.
If I'm lying, they should talk to Wunmi. Tí Wunmi bá lóun ò mọ̀ ń pa ẹ̀, kán bá Bella sọ̀rọ̀. Tí Bella bá ní àwọn ò gbọ́ nǹkan kan pa ẹ̀, kán bá Darusha sọ̀rọ̀, kán ní wọ́n máa mọ nǹkan tí mò ń sọ yìí. What I'm about to say. They should do investigation on these people.
I'm sure they will.
Tí Mohbad ò bá sọ fún ìyàwó ẹ̀, because ẹ mọ ọkùnrin náà, kì í ṣe gbogbo nǹkan náà máa fẹ́ sọ fáwọn obìnrin. Wọ́n máa keep àwọn nǹkan míì sínú fún wa, bóyá tó bá padà yá o, wọ́n lè padà sọ fún wa. Ó possible kí Wùmí má gbọ́ sí i. But I believe is either kó sọ fún bóyá bíi Bella àyà àbí kó sọ fún Dàrú, ìkan nínú wọn ṣáà máa mọ̀. Reason táyà fi yọ lórí burúkú sórí social media, gbogbo ilẹ̀ máa gbọ́ lónìí. Reason tí Sẹ̀lẹ̀ fi yọ lórí burúkú social media, gbogbo ilẹ̀ máa gbọ́. Bó ṣe gbé Alọ́ba wọlé, gbogbo ilẹ̀ máa gbọ́ bíbá lónìí. Ọ̀rọ̀ pé wọ́n ṣiṣẹ́ fún àwọn Naira Marley ọ̀tọ̀. Ọ̀rọ̀ pé wọ́n ṣiṣẹ́ fún àwọn Naira Marley ọ̀tọ̀ ni. And they are going to investigate that case. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, wọ́n á investigate ẹ̀sẹ̀. Olórí burúkú wọn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí nísìnyí, olórí burúkú wọn, gbogbo mind wọn ni pé Wunmi knows about it. So àwọn gbọ́dọ̀ wá báwọn ṣe máa lé ní Wunmi down kó tó di wípé ọ̀rọ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí ní escalate.
Kó tó di wípé Wùmí á bẹ̀rẹ̀ sí ní Wùmí, ó dẹ̀ possible kí Wùmí má mọ nǹkan kan pa ẹ̀ gan, kí Mohbad má sọ fún un. Gbogbo yín lẹ máa jìyà látàyè tẹ máa jẹ́ dọ̀run.
Àmín Jésù, wọ́n máa jìyà ni.
Wicked people everywhere. Ẹ wá ń ṣòwò ní bàǹbáṣì láàrin ara yín.
Àwọn olè.
Ẹ wá ń ṣòwò ní bàǹbáṣì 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 láàrin ara yín. Owó onírú, owó elépo, owó oníyọ̀. Westo àtàrífà, gbogbo yín pátápátá àti kọ́ńfọ́ olè àrífà gbẹran gbẹran, gbogbo yín ẹ wá ń ṣe owó ní bàǹbáṣì láàrin ara yín. Ẹ wá ń ṣe owó lápapín àpapín láàrin ara yín. Ẹ wá ń gbá àwọn èèyàn online, ẹ wá ń gbá àwọn èèyàn, ẹ wá ń parọ́ oríṣiríṣi. They know, they know, they know what's up. Ṣé ẹ mọ̀ wípé, ṣé ẹ mọ̀ pé, okay, now let me burst your bubbles, celebrity marketer àtàwọn èèyàn tó ń wò wẹ́, jẹ́ kí n burst bubbles yìí. Did you remember àtìgbà tá a ti ń sọ̀rọ̀, we keep emphasizing on kí ló dé tí bàbá yìí kò síjọ́ tí bàbá yìí jáde tó sọ̀rọ̀ wípé òun wá justice fọmọ yìí rí, àfọwọ́ yìí náà ni. Nígbà tá a ti wá emphasize lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ní láti lọ bá bàbá wípé bàbá, ṣe mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ìyá ti jáde, ìyá ti sọ̀rọ̀ báyìí, a ní fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ owó mọ́, ẹ jẹ́ káwa agbẹnusọ yín máa sọ, ẹ̀yin a máa gbé yín wá sórí live tèmi lónìí, tẹ́ ẹ bá ti dórí live mẹ́kàn sọ fún wọn pé justice lẹ́ ń wá. Wọ́n ti rí pé bàbá ti cast láàrin yẹn wípé bàbá ò wá justice. Wọ́n ti rí pé bàbá ti cast láàrin yẹn wípé bàbá ò wá justice. They have to call bàbá to order wípé bàbá, ẹ̀ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ̀yin ẹ má sọ̀rọ̀ nípa owó mọ́, ẹ jẹ́ káwa máa ṣàárín yẹn. Tá a bá ti gbé yín wá sí live wa, ẹ kàn máa sọ wípé ẹ justice lẹ́ ń wá o, justice lẹ́ ń wá, so that ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa yín pé ẹ̀ tí ẹ̀ kò síbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ justice, ìyẹn á kú èlétí àwọn èèyàn. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní máa rí ní pé tó bá ti ń sọ pé ẹ sọ̀rọ̀ nípa justice, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ah, bàbá tó wá sí live Àrífà lánàá tó ní kọ́ṣàbọ̀ òun wá justice lẹ́ni kò wá justice. Before yesterday, ẹ̀yin tẹ́ ń support bàbá Jòsí, before yesterday, go out there, ẹ lọ mú fídíò bí tí bàbá ti sọ pé òun béèrè justice wa. Go and bring video. So ìjọ bí bàbá ṣe ti ń sọ̀rọ̀ tó yẹ pé o kò mọ̀jọ owó lọ, kò mọ̀jọ owó lọ, kò mọ̀jọ owó lọ, kò mọ̀jọ owó lọ. Ìyá Mohbad sọ̀rọ̀ ẹyọ kan lánàá tó kàn ra fẹnu kún pé Oríyọmí sọ pé kán má ṣe nǹkan báyìí fóun mọ́, ṣó mọ̀ òun rí tẹ́lẹ̀ ni? Ẹni ìyá Mohbad ò mọ̀jọ ọ̀rọ̀ owó lọ, ọ̀rọ̀ ẹyọ kan ni ìyá Mohbad sọ bá. Ẹwà àtijọ́ tó yẹ pé gbogbo ọjọ́ máa ti interview bàbá báyìí, ọ̀rọ̀ owó ló ń sọ. Tó wọ́n ti rí pé ìyá ti jáde, wọ́n dẹ̀ ti rí pé bí ara nǹkan tá a fi ń nail bàbá yẹn ní gbogbo fídíò tí bàbá yẹn ń ṣe, gbogbo interview tí bàbá yẹn ń grant tí ó sọ̀rọ̀ justice. Wọ́n ti rí pé n tá a fi ń nail ẹ̀ ni wípé kí ló dé kí wọ́n mú fídíò bí tí bàbá yẹn ti sọ̀rọ̀ mo fẹ́ justice fọmọ mi jáde. Wọ́n rí i pé àwọn ò rí fídíò mú jáde, and àwọn èèyàn ti ń get point yẹn pé ah, kí ló dé lóòótọ́ bàbá yìí ò sọ̀rọ̀ justice. Wọ́n ní láti lọ bá bàbá pé bàbá, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí, àwa mouthpiece yín tá a wà ń tà, ẹ jẹ́ káwa máa demand, ẹ jẹ́ káwa máa sọ̀rọ̀ owó, ẹ jẹ́ ká mọ bówó ṣe máa wọlé fún yín, ẹ jẹ́ káwa máa bá ṣẹ́ tẹ́ gbélé wa lọ́wọ́ lọ. Ṣé ẹni tá a bá ti pè yín wá sí live wa, ẹ máa make sure pé tẹ́ bá ti sọ̀rọ̀, ẹ máa fi pé ẹ má sọ nǹkan lọ títí, ẹ kàn máa sọ pé I want justice, justice for my son. Tẹ́ ẹ bá ti ń sọ báyẹn, àá tún máa gain more people, because a lot of people ti withdraw, wọ́n ti rí irọ́ wọn, they have withdraw from that, from whatsoever they are saying, they have withdraw from it. A lot of people wọ́n ti là pé these people wọ́n nonsense lẹ́ ń ṣe. So wọ́n ti wá wọ̀ pé òkè ni bàbá ṣe wá sọ́dọ̀ Àrífà lánàá, ló ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé celebrity market, ẹ mute o, celebrity, ẹ mute.
All right, ma, sorry.
Wọ́n sì rí i pé wọ́n ṣe wá ní òkè kí bàbá jáde, kí bàbá sọ wípé òun wá justice. Torí wọ́n ní pé àṣírí àwọn tí ń tú. Ṣé nínú bàbá àtìyá, kí bàbá jáde dọ̀la, kó jáde dọ̀túnla, kó máa tẹnumọ́ pé òun wá justice, We all know he's not looking for any justice. Ó tún fẹ́ fìyẹn kówó jẹ ni. Tọrọ ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan tó bá jáde lẹ́nu bàbá, owó ni, kówó jáde ni, kówó pé ni. Bẹ́ẹ̀ ṣe ní kó máa sọ pé òun wá justice yìí, tí bàbá bá rí i pé justice tẹ ní kó òun wá sọ pé òun wá yìí kò bí owó wá, ọmọ ẹ̀kanra yín ni bàbá ó padà lẹ́yìn yín. Anything tí bàbá ó bá ti sọ tí ò bá ti mówó wá, kò ń sọ̀rọ̀, kò ń ṣe ọ̀rọ̀. Anything tí bàbá ó bá ti sọ tí ò bá ti ní lówó nú, kò ń ṣe ọ̀rọ̀. So gbogbo wa wá mọ̀ pé bàbá ò wá justice. Me particularly, èmi ti ẹ̀ mọ̀ wípé bàbá ò wá justice. Bàbá is not finding justice. All this thing bàbá is doing, bàbá ń ṣe nítorí àwọn pàṣẹ tó wà ńlẹ̀ ni. Àwọn pàṣẹ kan wà ńlẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ nǹkan kan ń pa ẹ̀. Àwọn pàṣẹ owó kan wà ńlẹ̀ tẹ́ ẹ̀ mọ nǹkan kan ń pa ẹ̀. A lot is going behind the closed door. A lot is going on behind that closed door. Àwọn pàṣẹ owó kan wà ńlẹ̀ tẹ́ ẹ̀ mọ nǹkan kan pa ẹ̀, tẹ́ ẹ̀ tiẹ̀ tí gbọ́ lẹ́yìn ara social media. Owó tó yàtọ̀ sówó tí wọ́n ń gbà. Ah, owó tí Mohbad lọ san fowó mọ́tò, tó ń lọ san díẹ̀díẹ̀ fowó mọ́tò. Ṣé ẹ rò pé ìgbà tí Mohbad lọ síbi mọ́tò yẹn tó lọ sanwó díẹ̀díẹ̀, ṣé ẹ rò pé ìgbà yẹn ni Mohbad ń dáwó mọ́tò ni? Ṣé ẹ rò pé ìgbà yẹn ni Mohbad ń dáwó mọ́tò ni? Ṣé ẹ rò pé èèyàn kan ò ti sọ fún un pé ẹ wò ó, ẹ ṣáà jẹ́ káwọn èèyàn pé lórí life. Àwọn tó gba owó lọ́wọ́ Mohbad nígbà tí Mohbad wà láyé, tó ń gba owó lọ́wọ́ Mohbad, tí wọ́n ní ọkọ̀ ₦24 million kan máa wọlé fún un. Ẹ wò ó, ọ̀rọ̀ máa pọ̀ ní ọ̀rọ̀ tí mo máa ń sọ yìí. Ọ̀rọ̀ máa pọ̀ nínú ọ̀rọ̀ tí mo máa ń sọ yìí. Àwọn pàṣẹ kan wà tó ti fi bàbá lọ́kàn balẹ̀. Bàbá, ẹ má cast ẹ̀. Tẹ bá ti cast ẹ̀, ṣe mọ̀ pé Mohbad ló ní Liam? Tẹ bá ti cast ẹ̀, táwọn owó ìbá bọ́ sọ́wọ́ Wùmí, tówó ìbá bọ́ sọ́wọ́ Wùmí, kò ní bọ́ sí yín lọ́wọ́ mọ́ o. Ṣe ẹ mọ́ cast ẹ̀? Ẹ jẹ́ ká mọ bówó yẹn ṣe máa lọ lẹ́yìn gbogbo case. Ẹ ṣáà ẹ̀yẹn ṣáà máa ẹ máa stand the ground tẹ́yìn stand, káwa máa dabarú ètò kù lọ. Ah, Alọ́ba ò ní jèrè.